This is the main man. You see now that is going to have a sigh of relief to an extent. You see, has some of his voice, but they are not as powerful as this because this one is very powerful. It's so hard. I think he has some spiritual powers. And I want to give kudos to the spiritual operative for IRT for going after a spiritual criminal to get him for us. It is not easy. So, gentlemen of the press, and for poor people in Kogi axis, this is Ibrahim Shehu. Unfortunately, he's from Kogi State and he's doing evils in Kogi State. Those people are moving in Kogi. This man resides in Kogi with his family, but he goes as far as Kano, Katsina, Niger, and Kaduna to operate. Small but mighty. Shehu Ibrahim, aka Smalley. This is him. We have got him, and this is a lesson to any one outside there venturing into criminal activities. No matter how powerful you are, no matter how juju or voodoo you have, you cannot be more powerful than the government. We will surely get you. Thank you. Returning.
Ẹ lè mọ́ rẹ́rìn bí ìròyìn Nàìjíríà bó ṣe jẹ́ kàyéfì tó bẹ́ẹ̀ náà ni ó mọ̀ pa yẹn lẹ́rìn. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fẹ́ dá department àwọn babaláwo lẹ̀ báyìí o, tán mọ̀ lo nǹkan tán mọ̀ fi mú àwọn aráàlú náà wọ́n rìn lásán. Kékeré lata labẹ́ kéré ni, kì í ṣe mímì fàdí ẹ̀ rí bó ṣe rí, gbogbo sun orí ẹ̀ ló yọ yìí. Kan tó lè mọ̀ pé ní small but mighty táwọn ọlọ́pàá náà sì ń sábà rẹ̀ ẹ̀ mọ̀ pé nǹkan ti yan wọ́n lòun ló ń dalẹ̀ láàmú ní gbogbo Kogi. Ọmọ Kogi ni wọ́n ní, ṣùgbọ́n àtẹ̀rẹ̀ rẹ̀ ka gbogbo Kogi dé Kaduna. Ẹ̀wù adúrú òbọ̀n ẹwù bọ́n tán ká mọ́ lọ. Òun náà sọ̀rọ̀, wọ́n sọ àtàwọn asọ̀mọ̀gbé rẹ̀ tán mú, ṣùgbọ́n Haúsá ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń sọ̀rọ̀, àmọ̀túnmọ̀ tán ń sọ. Ọpẹ́lọpẹ́ ọ̀gá ọlọ́pàá, àwọn náà jẹ́ àmọ́ bó ṣe ń lọ o. Wọ́n lólóògùn ní olóògùn ní bàbá rẹ̀ mọ̀ kó bá mi, ṣùgbọ́n wọn lọ́wọ́ ti bá wa mú ni mọ́ọ̀gùn náà ní ìjọba. Bẹ́ẹ̀ bá wá ń wojú wọn, ẹ wàá wò pé sàn tí ń dalẹ̀ láàmú náà rèé, sàn tí ń ṣe yán bí ọkà rèé. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà darandaran pọ̀ nù wọn. Wọ́n ṣe ń lọ tán ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ dì nìyẹn o. Wọ́n mọ̀ ṣe bí ẹni pẹ́ran làwọn ń dá kiri, àsọ̀daràn ni wọ́n. Torí ẹ̀ làwa ṣe kúkú mọ́ pé wọ́n ní Fúlàní darandaran. Ó dọjọ́ tí Nàìjíríà tí wọ́n bá proscribe àwọn eléyìí náà gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùnmọ̀mí, ó ní Nàìjíríà ó tó rí múmi, táwọn àgbẹ̀ ó tó gbádùn, tí àwọn aráàlú náà tán tó fẹ́dọ̀ lórí òróǹro dá. Ẹjẹ́ àtẹ̀wájú nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí. Mo rò pé tí rójú ẹni tó wà nínú fọ́nrán yìí náà, ẹ ọmọ bàbá Fálànà ní Falz ló wà ń bẹ́ẹ̀. Láwọn èèyàn bá gbé fọ́nrán yìí jáde wípé kò tán bí ò tán, ẹ̀sùn tán fi kan Bobrisky pé òun náà ló náà dá yìí o. Ṣùgbọ́n ẹ mọ́ tí ì fọ́, ẹ mọ́ tí ì jẹ́ orin jìnnà, ó dìgbà tá a bá confirm ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n ń sọ fún wa náà ni pé wọ́n ní wọ́n ń ya movie ni. Wọ́n ní tẹ́ ẹ bá wo owó yẹn dáadáa lọ́wọ́ arábìnrin tí wọ́n ná fún wọ́n ní owó àlùpàídà ni, kì í ṣowó gidi. Nítorí ẹ̀ làánà ṣe zoom ẹ̀ tá a wá crop ẹ̀ sẹ́gbẹ́ kan. Èyí náà ti rí èlò lélẹ́yìí, ṣé 500 wọn rí Nàìjíríà bí 1,000? Ẹ̀rí bó ṣe rí bíi bàbá bàlá blue blue bla, colour rẹ̀ ò clear. Nítorí náà ẹgbàá aláàyè ká ṣèwádìí síwájú sí. Ọmọ Nàìjíríà ti ń pariwo lórí fọ́nrán yìí pé àwọn ò ní gbà, àwọn ò ní ṣe kinní kan, ṣùgbọ́n wọ́n ní wọ́n fi ń ṣe é ní o. Ṣùgbọ́n party yóò jọ bí ẹni pé wọ́n ń ṣe comedy ń bí oko tí ẹ̀ jọ bí ẹni pé wọ́n ń ṣeré. Á wo inú Nollywood movie tí wọ́n ti gbélé ìjáde tá a fi mọ̀ péré náà ń ṣe bí setting eléyìí ní ìsìn ìgbà téèyàn bá ń ṣe party tán fi sínú setting. Ó dẹ̀ jẹ́ àpọ́nbẹ̀ ń wo àmọ́ fún yín l'update. Ẹ jẹ́ asáré dé Òwòrò Òṣòkì níbi tán ti ní wọ́n ti rí manatee tó fẹ́ jọ dolphin ẹ̀, ṣùgbọ́n bí erinmi náà ní o, ṣùgbọ́n kì í ṣe erinmi. Wọ́n ní wọ́n tún máa ń pè ní orúkọ míì, ìyẹn sea cow, ìyẹn màálù inú omi. Ó ní wọ́n ní omi gbé wá sí èbúté o, tí àwọn kan sì ti tán ti yọ̀bẹ tì wọ́n fẹ́ mọ́ gé níbi tẹ́bi mú àwọn èèyàn dé Nàìjíríà yìí, kò tiẹ̀ sí táwọn ò ní yọ̀bẹ sí. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ àwọn ọmọ Nàìjíríà kan tán ni ẹ mọ́ pa eléyìí, eléyìí mọ́ sí ọmọ èèyàn láǹfààní. Mi ò mọ bí tán ti ṣèwádìí wọn, ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn pápápá. Ó mọ̀ sí ní láàánú ẹ̀, ó nídìí omi láti fi mí, ẹ tètè dá padà nú omi.
I no dey chop this thing.
They no dey chop am na. This one e dey save human being inside
E dey save human being water, I no dey chop am. Yes na.
You suppose go inside water wan die, na this one dey comot am.
Na him dey comot am, dey carry am comot.
You dey play with human being well well sef.
You dey play with human being well well.
When una don snap am, make dem put am sínú omi.
Padà
Ẹ má pa ẹ gbé padà.
Gbé padà sínú omi.
Make una put am inside water, make this thing go.
Ẹ má ta.
Ó máa ta.
Wọ́n ní ẹgbẹ́ bọ̀ padà sínú omi ẹni kéwọ́ ni.
Ta lẹ fẹ́ tà fún?
Tó bá fẹ́ tà á, èmi lè ra o. Èlò ni ó tà á? Wọ́n ó kówó lé lórí, wọ́n ó sì release ẹ̀ sínú omi tí n bá ti kówó fún tán. Àbí kí wàá ló wà nínú ẹ̀ tí ò ti bẹ̀ jáde? Òun fẹ́ tà ni, òun fẹ́ owó ṣá. Nǹkan yan Nàìjíríà àfowó yìí, wọ́n lè ta yàn sàn tán tiẹ̀ ń torí èèyàn náà ní ta irú ilé. Ẹ rà lọ́wọ́ rẹ̀, kẹ́ release ẹ̀ sínú omi padà. Ó dà, kì í ṣe wá ṣerú omi tẹ́ ń wò yìí o, kì í sì ṣaṣọ náà ń fọ̀ nínú omi yìí o, kì í ṣe àwọn aláró. Wọ́n ní epo ní o, vessel. Wọ́n ní vessel tí ń gbé po bọ̀ lójó làwọn oníbòòtù kéékèèké, àwọn onípọnpọ́n náà bá ya síbẹ̀, náà bá bẹ̀rẹ̀ sí ní fi aṣọ wọ́n fi ń gbé. Èmi ò tiẹ̀ rí mi mọ̀ pé ó lè ṣeé ṣe báwọn. Wọ́n ń fi aṣọ wọ́n fi ń gbé epo yẹn lórí omi. Bí nǹkan bá rè ṣẹlẹ̀ ń bẹ̀ ní ìsìn bá sì rí gbogbo àwọn boat, flying boat ọlọ́pọ́n tó ń lò kiri, àwọn náà mọ́ láwọn ní mọ́tò tán bá ń sọ láàrin àwọn báyìí, wọ́n ní ọkọ̀ mi, ọkọ̀ mi, wọ́n irú ọkọ̀ wo eléyìí jẹ́ Mercedes Benz. Ó gbọ́ ẹ̀ ló ní kíní engine tí ó fi máa sáré o. Flying boat ó ní engine yẹn o. Ìmí nǹkan kan lè lọ spark ń bẹ̀ ń sí torí ó ń lo plug. Wọ́n wá ń fi aṣọ wọn fi ń gbé epo. Àwọn èèyàn ò fẹ́ràn life wọn. Ṣùgbọ́n ọmọ Niger Delta kan tó rí, ó ní ó lélẹ̀ kò jẹ́ tuntun. Ó ní bí omi, ó ní bí epo ṣe máa ń ba orí omi àwọn jẹ́rìí. Ó níbi táwọn ti ń gbìn, níbi táwọn ti ń gbìn nǹkan gan tàbí táwọn ti ń pẹja. Ó ní kò jẹ́ tuntun. Ó dẹ̀ jẹ́ àpọ́nbẹ́ wọn, ẹjẹ́ lọ síbi tí ìjàmbá ọkọ̀ ti ṣẹlẹ̀ o, ibi tí àwọn ọlọ́pàá ti ń léèyàn. Ẹ wò, wọ́n léra wọn pa fúnra ara wọn, wọ́n fọwọ́ ara wọn síra wọn. Tí VIO la mú wá fún yín lánàá, tọlọ́pàá lélẹ́yìí tó ṣẹlẹ̀ lónìí báyìí. Wọ́n ń léèyàn, wọ́n ń lé lọ o. Ẹ wo ibi táwọn náà wá báyé ara wọn já. Àwọn sì ṣe lọ́pọ̀lọpọ̀ o. Ẹ̀ẹ́rì kan ní ìsìn níbi tó ti ń bá mú. Ẹ wò ìkan lára àwọn ọlọ́pàá yẹn nìyẹn, ẹsẹ̀ ti kán dàlẹ̀. Làwọn èèyàn náà ṣàníyàn jẹ́ àràn lọ́wọ́. Ẹ mọ̀jẹ̀ àwòṣe wọn. Ẹ ti rí báwọn. Ẹ ṣe rí àwọn iṣẹ́ ọwọ́ oníkálukú ni ó dá lẹ́jọ́. Ọlọ́run tí sì ń mú yàn kò pẹ́ mọ́. Ẹ wò, wọ́n tún lọ rọ́ọ̀lù mọ́tò míì níbi tó ti ń lé ẹ̀ ń tán lé lọ. Bóyá ọlọ́kadà ni wọ́n ń lé, bóyá onímọ̀ràn ni, àmọ́ wọ́n jẹ gbèsè mọ́ gbèsè. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fẹ́ dẹ́mi ara wọn légbodò. Ó dẹ̀ jẹ́ àpò mẹ́wọ́. Ẹ jẹ́ a lọ sí Àbújá tààràtààrà. Fọ́nrán ibi tí Wike tó ti rán àwọn ọlọ́pàá, àwọn agbófinró kan mọ́ lé àwọn oníbàárà, àwọn tí ń tọrọ owó. Akànníká fi hàn yín lérèfé ní àní pẹ́ńbẹ́. Ilé táwa dúró lé lórí nísìn níbi tá a ti jọ fojú lóúnjẹ, ó ní ti ẹ̀wọ̀n tí wọ́n ní èèyàn kan dálẹ̀, mùsùlùmí ni, àáfàá sì ni. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ló wá ń fìyà jẹ àwọn ọmọ. Ó mọ̀ọ́mọ̀ lọ dẹ́wọ̀n lẹ̀. Ó wá ní káwọn òbí máa kó àwọn ọmọ wọn wá. Èyí tó lè sàǹtìtì, ó ń sàǹtìtì wípé ẹ eléyìí mú gbó, ó tiẹ̀ nìkan mu kokéènì, pé wọ́n bá kokéènì nú ẹ̀jẹ̀ rẹ̀. Mo ní ta ló ṣe àyẹ̀wò fún? Ìbàdàn lágbọ́pọ̀ ti ṣẹlẹ̀, wọ́n ní lágbègbè Ọjọ́, ṣùgbọ́n a gbọ́ pé àwọn aláṣẹ ìjọba wọ́n ti lọ bẹ̀. Ó dá ẹja tẹ̀sílẹ̀ agbára ẹ bá yí máìkì òkè, ẹja gbọ́rọ̀ lẹ́nu ọ̀daràn.
Ṣé ni wọn so àní ṣé ni wọn ó kọ Ọlọ́run lápè fún wọn, tara wọn ò fi balẹ̀. Ibẹ̀ láti wá máa lórúkọ Ọlọ́run fún wọn, láti wá máa lórúkọ Ọlọ́run fún wọn díẹ̀ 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 díẹ̀.
Àtàwọn tó ti fẹ́ kú náà tẹ kó sínú kinní tán dàbí ẹrun rí rẹ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì Kò sáwọn kan.
lè dìde mọ́. Àwọn náà, ẹ̀ ń gbàdúrà fún wọn ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n ti mu cocaine, tó yẹ pé wọ́n ti mu cocaine, wọ́n ti gbẹ, ẹ̀jẹ̀ wọ́n ti gbẹ.
Ọmọ tí yín mélòó ló wà nínú àwọn tẹ kó sínú ilé?
Gbogbo àwọn ọmọ tiwa tá a bí, àjọ ń jẹun ni, àjọ ń gbé ni.
Ọmọ tí yín mélòó ló wà nínú ilé? Tọwọ́ sọmọ ẹ tó wà nínú ilé bíi, tọwọ́ sí ọmọ ẹ tó wà nínú níjò mẹ́tẹ̀ẹ̀ta táwọn èèyàn wà yìí, tọwọ́ sọmọ ẹ tó wà mẹ́.
Àjọ.
State government has told the police that they are ready to take care of these people and ensure that they are properly kept, properly treated, well fed, and treated as human beings.
Unlike
We are very happy o.
Kódà ẹ ṣe gidi gan.
God will do all what he wants for you o. Thank you so much.
Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ Nàìjíríà. Oníkálukú wọ́n ṣà ń fi ọwọ́ agbára lo agbára lórí ẹni tí ọwọ́ wọn bá ká. Oníkálukú ń ṣèjọba ara rẹ̀. Ẹ wo adúrú àwọn ọmọ tó jẹ́ pé àwọn obìnrin wọn wé orí, àwọn ọkùnrin wọn náà, bí ìgbà téèyàn bá mọ́mọ lọ sọ́dọ̀ àfáà ni o, tó ní bí àlùmọ́jèrì. Àná òde yìí, àbíjọ́ wo ni mo sì sọnù ròyìn pé kò sí àlùmọ́jèrì ní ilẹ̀ Yorùbá o? Ẹ wá wo Ìbàdàn, ṣé lè gan òwò ọ̀sìn ju àlùmọ́jèrì lọ? Ọmọ tí mú gòkè, ọmọ rẹ̀ dànù, ẹ̀ náwó sí i, wọ́n ń ká lòlò ẹni tó yẹ kán ti kọ́kọ́. Ah! Ó mà ṣe o, ó ṣe. Ó dá o. Ní báyìí, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu brọ́dà wa yìí lórí ọ̀rọ̀ lẹ́kan, ọ̀rọ̀ ṣẹlẹ̀ òṣẹlẹ̀ láàrin àwọn àti àwọn Chinese ní o. Wọ́n fi fọ́nrán yìí ránṣẹ́ sí mi. Èmi náà ti rí fọ́nrán yìí tẹ́lẹ̀. Mo ti gbójú kò ń bẹ̀ ni mo ní ẹ̀ ó ti pẹ́ tí fọ́nrán yìí tó ti jà rìnrìn, ṣùgbọ́n mo wá rí èèyàn kan nu comment section tán sọ wípé nípa ọ̀rọ̀ ilẹ̀ yìí pé àwọn fẹ́ kí n bá wọn gbé, nítorí ẹ̀ ni a ṣe gbé lónìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtẹ́tílẹ́kọ̀ọ́ ara wa ni wọ́n ń wo program wa. Wọ́n ní wọ́n gbalẹ̀ lọ́wọ́ àwọn, wọ́n sì ti ké gbàjarè síjọba, wọ́n rí olùrànlọ́wọ́. Ṣé irú eléyìí iṣẹ́ ìdédé ṣẹ̀ ewé kan ìjábọ̀ lára igi kọ́kọ́ lọ mọ̀mọ́ sí? Ṣéjọba ò ní mọ̀ sí kí Chinese lórí láyà tó sì ń ṣe fídíò mẹ́tò tó ń bá wọn sọ̀rọ̀ pé kúrò lórí ilẹ̀ ń tán, sì ṣe nǹkan kan, wọ́n ń wá tán wà lọ. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa pín, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín. Wọ́n ń fi ọwọ́ agbára, wọ́n fi ń gbá mẹ̀kúnnù lójú Nàìjíríà.
They are digging this their usual gold without taking the right permission. The authority is not aware of what they are doing here. Although when they started the entire work, I told them not to trespass to my land because I told them if they trespass, they are going to see my problem. But right now they are trespassed and they are working on my land. I want the entire world to be familiar with what is going on here. And if anything should happen to me, you should take all of them responsible. The name of the people that are involved, everyone here knows them, and my family is aware of all of them. Now,
Àbáyá Gani, mo mọ Àbáyá Gani dáadáa, mo mọ bẹ́ẹ̀ dáadáa. Nígbà tá a wà ní kékeré, mo ti sọrí lórí ètò yìí wípé mọ́ọ̀mí rẹ, mọ́ọ̀mí yín, wọ́n ta à ń ra góòlù, à ń ra kúpà, àmọ́ tẹ̀lé wọn lọ ọbẹ̀. Ó dáa o, búrọ́dà wa, Ọlọ́run ó jà fún yín. Ìwọ̀nba tá a lè ṣe ń bẹ̀ làánà ti ṣe yìí o. Ó wá kù sọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyà jẹ búrọ́dà ìgbé o. Wọ́n làwọn náà nílẹ̀ o, ẹ má jẹ́ kí ìyà jẹ wọ́n gbé o. A tún wá fẹ́ rọ̀ yín, búrọ́dà wa, ẹ kàn sí bóyá bàbá wa, torí bàbá Fẹ́mi Fálànà, tán bá gbọ́rọ̀ ọ̀rọ̀ inú wọn máa ń dùn ni. Torí wọ́n láti àwọn ti ṣerú case rí tí wọ́n fẹ́ sanwó fẹ́ tó nílẹ̀, tí wọ́n lọ tí wọ́n fẹ́ sanwó àwọn kan tán rí góòlù lẹ́yìn kinní wọn. Bẹ́ẹ̀ bá ti mọ̀ pé nǹkan àlùmọ́ọ́nì wà ń bẹ̀, tí ì ṣe pé wọ́n kàn fẹ́ wá wá yanrìn, torí n tó mú wọn gbé katapila wọnú oko olóko báyìí, wọ́n ti rí nǹkan bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ fi èèyàn mímọ̀ sọ̀rọ̀. Gbogbo bí tẹ́ bá lè tẹ bọ́tìn dé, wọ́n bá ti ranjú mọ́ nǹkan báwọn, ìmọ̀ lé o, pàápàá jùlọ tó bá lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì nínú. Gbogbo ń tẹ́ ẹ bá lè rí jágbà ń bẹ̀, ẹ rí jágbà. Àwọn ọmọ bá yín pariwo, ṣùgbọ́n ẹ fọkàn sí wípé kò síjọba Nàìjíríà. Àbí kí lẹni mo ti sọ, ẹ̀yin èèyàn wa? Kò síjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ bá wá rá àwọn olùrànlọ́wọ́, bá a bá rí àwọn ajàfẹ́tọ̀ọ́ tó lè dìde sọ́rọ̀ yìí, bọ́n náà tiẹ̀ wá ní àkọọ́lẹ̀ wípé bá a bá bọ̀ jàfẹ́tọ̀ tán o, iye báyìí ló san fún charity wa àbí nǹkan kan oṣù mọ́kàn tiẹ̀ kọ́kọ́ bá yín gba ìlàgùn yín ná. Gbogbo wọn wá dà, gbogbo ẹ̀yin lọ́ọ̀yà ìdá, agbẹnusọ tẹ́lẹ̀ ń jàfẹ́tọ̀ Nàìjíríà, ẹ dìde. Gbogbo àwọn agbára tẹ́yìn náà bá sì lè lò kí ó tó di wípé wọ́n wá tán wà, wọ́n sá lọ ń bẹ̀rùn. Bẹ́ẹ̀ bá pọ̀lọ́pàá tán bá dáhùn, ẹ rè pa àwọn Àmọ̀tẹ́kùn tàbá àwọn local hunter tán dira kán bá yín dẹ́rù bọ̀n, kán tiẹ̀ kọ́kọ́ ní kó ń bẹ̀ náà. Ó dá àwọn oníbàyẹn já fàbọ̀ sí oúnjẹ tòní. Ìròyìn tòní náà ló ń jẹ àwà músíbíṣẹ́ ti músíbí yín sẹ́rí pa àwọn ọ̀gá ológun iná, àwọn army, síbí ló ń yọ lápò ọ̀gá ẹ̀. Àwọn èèyàn àwọn òwe kí ni ọ̀gá ẹ̀ músíbí rìn kiri sí? Wọ́n fẹ́ jẹun ní, ebi pọ̀ Nàìjíríà. Ó dá níbàyẹn jẹ́ ká náà lè jẹ ìròyìn tòní ẹ̀, ká jẹ́ sí ọ̀gọ́, ká fi mọ bó ṣe ń lọ káàkiri àgbáyé. Ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby, àwọn náà gbé wa débẹ̀ ní tààràtààrà báyẹ̀ báyọ̀. Ẹ̀ bá pín kó kalẹ̀ kó kakó, ẹ mọ̀ bá ń ká lọ o.
Ẹ wá o, ọ̀rẹ́ wa, ǹjẹ́ o ti gbọ́ nípa Olú Òkun Virtual Bank? O ò tí ì gbọ́? Ó yá, súnmọ́ bí, jẹ́ ń já ẹ sí. Olú Òkun Virtual Bank jẹ́ ilé ìfowópamọ́ orí ayélujára èyí tó ń rí sí títà àti rírà owó rúbà, ìyẹn owó tá a yà sọ́tọ̀ fún àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Bóyá ló mọ̀ wípé o lè ra rúbà kó o tún tà á lọ́dọ̀ wa, kó o sì jèrè gọbọi. Bóyá ló mọ̀ wípé nígbà tí rúbà kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹyọ rúbà kan là ń pààrọ̀ sí dọ́là 12. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí o, ọ̀pọ̀n ti sún, ọ̀rẹ́ wa. Rúbà kan ti di dọ́là 16. Kí ló wá ń dúró ṣe? Tètè lọ sí àpò ìfowópamọ́ kan pẹ̀lú Olú Òkun Virtual Bank níbi tó wò rẹ ò ti ní sọnù láéláé. Ìyẹn ní www.olúòkun.com, tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti ìtọ́sọ́nà: +220 653 8694. Lẹ́ẹ̀kan sí, +220 653 8694. Ìyẹn ní WhatsApp tàbí ní Telegram. Olú Òkun Virtual Bank, àyè dáadé fún gbogbo ọmọ Yorùbá.
Káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlé tòní. Ìpàdé ọlọ́mọlé tiwa náà rèé o. Lónìí, ọgbọ̀njọ́ nínú oṣù kẹwàá, ó kù ọjọ́ kan ṣoṣo tí oṣù kẹwàá ó fi lọ abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Abẹ̀rẹ̀ àtúnrópin ẹ̀ nígbàdúrà ẹ̀ àti rópin ẹ̀ gbó lọ́la ó fi dé kọ́lá tó wá dé, torí ọwọ́ Ọlọ́run lọ́la wà. Ajá lò nínà ẹ̀ wá tá a lè nínà nínú ọlá àti dẹ̀ra láàlú ọ̀la ẹ̀ àtúnwá rẹ́yìn oṣù tá a fi bọ́ sínú oṣù kọkànlá, àbí àwa mọ́ retí ìbò Amẹ́ríkà. Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Ibà ròyìn náà ní ibà dún ọdẹ, ibà yànnàná, ibà sánáwọlé. Èmi náà ní ibà létéńté o, ibà gbàǹkọ̀gbì, ibà kanjọ́ abẹ́ǹkò, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà lọ tààràtààrà. Èmi náà ní ibà confirm ẹ̀ kó tó send ẹ̀, ibà òtítọ́, ibà pàrònú rẹ̀. Èmi náà wà ní ibà gbé wọn débẹ̀ ní tààràtààrà, wọn ó gbé yín dé bus stop. Ẹ̀ ní sínà á ní sínà lórí bí Ọlọ́run ní darí wa. Èmi ní ibà rìn gìnìgìnì tíkú mi àìtíkú yù rìn gìnìgìnì, wọ́n wà máa fi àwọn ìròyìn tòní, wọ́n máa fi tíkú yín. Èmi náà ní ibà ròyìn, èmi náà wà ní ibà kéde fún Yorùbá Nation. Ó dá o, ibà sánáwọlé. Àwọn èèyàn ti ní kí ló dé tí mo mọ́ gbàgbé rẹ̀? Mo ní mi ò gbàgbé rẹ̀. À ń lọ sábàlá sánáwọlé láìpẹ́ yìí, torí ẹ̀ ń wò kí fẹ́ ṣe introduction ibà sánáwọlé, ṣùgbọ́n ẹgbà láàyè kí n ṣe lónìí. Owó lójú ọjọ́ lọ́dọ̀ yín sáyọ̀ lẹ́wà sálàáfíà ní bébí náà ṣe wà ń bí àyà náà ní mọ́ kí yín o pẹ̀lú pátá rẹ̀ gígan àyà fún ọ̀tàn o pẹ̀lú ó ti ní ọmọ kọrin fún mọ́, ṣùgbọ́n tí n bá ti fẹ́ tọ́jà rẹ̀ ni mọ̀ mọ́ kọrin. Ó dá o, àwọn àkórí ìròyìn táyà ti kó dàlẹ́ lórí tábìlì mi ni wọ́n wà mọ́ fi kọ́kọ́ tí kú yín báyìí o. Adam tútù wájú ká lè jọ tẹ́lẹ̀ tútù. Ó dá ní alákọ̀ọ́kọ́, ìròyìn tá a kọ̀ mọ́ mú gbọ́ ẹjọ́ ọba yẹ bá yọ ẹ bá pé kó kálé kó kákó, ẹ mọ́ bá wa kọ àmọ̀ràn yín sínú comment section. Bẹ́ẹ̀ náà ní kẹ́ mọ́ bá tẹ love àti like. Ẹ ṣeun ṣeun tẹ́ ń wáyè fún wa, Ọlọ́run ó bá ń wáyè fẹ́yìn náà níbi gíga. Àkọ́kọ́ lónìí nínú àwọn àkórí ìròyìn tá a kọ́kọ́ mẹ́nu lé, ó ní ti ọ̀rọ̀ Amẹ́ríkà. Níbi tá a ti gbọ́ pé wọ́n ní àwọn kan dáná sun àpótí ìbò l'Amẹ́ríkà láì ṣe wípé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀bùn. Àwọn wo ló fẹ́ mọ́ fa wàhálà? Ẹ̀gbọ́n dàbí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Kamala tí ó ń kàn lábẹ́ fún ọ̀gbẹ́ni Trump wípé ọ̀gbẹ́ni wá o, mọ́ ṣe bó ṣe mọ́ ṣe tẹ́lẹ̀ o, mọ́ rò pé mọ́ fojú obìnrin wò mí o, torí mo ti ń gbọ́ wìrìwìrì pé ọmọ declare ara rẹ láì tí ì ṣe wípé àjọ tí ń mójútó ìdìbò ní Amẹ́ríkà, láì ṣe pé wọ́n ti announce officially pé lọ́tẹ̀ yìí bọ́ bá announce ara rẹ as winner pé ọ̀ọ́dàn tán o. Ó dá o, àmú kúlẹ̀kúlẹ̀ gbogbo bí wọ́n ṣe jó àpótí ìbò, àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà fún yín lónìí ni, kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì la tún ti gbọ́ o, ìjà Wike àti Fubara. Wọ́n ní ilé ẹjọ́ kọ̀, wọ́n release allocation fún ìpínlẹ̀ Rivers. Ẹ rí pé wàhálà ó so, ẹ rí pé wàhálà ti fẹ́ so. Àwọn èèyàn wá ń sọ wípé ah, pé ṣé ibi tí Wike ti rè dúró de rè pé ó mọ̀ lágbára o, àjẹké lánàá ọmọ kú lónìí. Mo wá ní irú òwe wò lẹ́mọ́ pa ẹ̀ báwọn ìyá mi bá mú ẹ mọ̀ ẹ ń fẹ̀sùn kan àwọn ìyá mi. Àjẹké sájẹ̀ tó ké lánàá sẹ́ ẹrẹ́jẹ̀ lẹ́nu rẹ̀ tẹ́ fi wá ń sọ pé òun ló pọ̀ mọ́ òní jẹ? Ẹ fà àwọn ìyá mi lẹ̀ o, torí ẹ ń pa òwe yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò yé mi o. Ṣùgbọ́n bá a ṣe wá ń sọ̀rọ̀ báyìí, àwọn ọmọ Nàìjíríà wọ́n nàka sí ibi tí direction ibi tíyàwó Wike wà náà nàka sí. Ẹ̀sìn mọ̀ pé kan náà àwọn adájọ́ ní láìpẹ́ yìí náà sì ní Wike ló gba ilẹ̀ lọ́wọ́ àwọn ilẹ̀ bàǹtàbàǹtà ni ló gba ilẹ̀ tó fẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ Julius Berger.
Ó gbélé àwọn ẹgbẹ́ àwọn adájọ́ lọ́wọ́, ó lóun fẹ́ fi kọ́ ilé fún wọn, structure ńlá lọ́yìn wá ní ẹ̀ ẹ̀ báwo ló ṣe ní fi favour gba favour, pé ojú rere ló wá lọ́dọ̀ wọn, pé àṣé o fẹ́ gbéṣẹ́ ní ọ lọ́wọ́ ni. Mo ní sẹ́ bó lẹ̀ ṣe mọ́ ẹ mọ̀ confirm àwọn nǹkan ní ìgbẹ́nu omi sọ́hun. Wọn ló jọra wọn. Wọ́n ní èpo ẹ̀pá rẹ̀ jọ pósí ẹ̀ lè rí. Mo ní ó dáa o, àròjinlẹ̀ ẹ̀yin náà ni èmi ò bá yín gbé sáfẹ́fẹ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àyà ò sì mọ̀ sí. Gbá àwọn ọmọ Nàìjíríà ló ń sọ bẹ́ẹ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ń wọ́ bọ̀, wípé bóun náà ṣe ní release allocation fún. Èmi náà wá ní à ebọ́n ti ṣe bẹ́ẹ̀ fún ààrẹ Tinubu náà rí, ṣùgbọ́n Fubara náà ní lọ́wọ́. Kí ló dé tí ó èèyàn mẹ́rin péré ní assembly ní present budget fún àwọn mẹ́rin ní buwọ́lu adúrú owó yẹn? Àwọn tí Wike faction wọ́n sì wà ń bẹ̀ tí ẹjọ́ wà nílé ẹjọ́, wọ́n ti ẹ̀dá wọn láre lẹ́nu ọjọ́ 3. Àgbẹ̀ níbẹ̀ tààràtàrà ẹ̀ mọ́ sì gbàgbé, a tún fi ẹsẹ̀ kan dọ́dọ̀ Àsàrí Dòkúbọ̀, ọmọ ìjọ lòun, ṣùgbọ́n ní Rivers State náà ni ó sì wà lára àwọn tó ṣàtìlẹ́yìn fún Fubara. Ó náà ti wá ń tẹnu àbùkù lu ààrẹ Tinubu. Amúdíẹ̀ nínú bóyá sọ̀rọ̀ lánàá wá fún yín, bẹ́ẹ̀ náà ni lónìí ó tún ti continue o. Ó ní ààrẹ Tinubu ló ń ti Wike, àwọn náà ń ṣagbátẹrù fún Wike, pé ó yẹ kí ààrẹ Tinubu ti mú Wike so wípé ajá Tinubu ni. Ó dá àgbẹ̀yìn débẹ̀ gbogbo bí ọ̀rọ̀ bá ṣe lọ o. Ṣé ààrẹ Tinubu mọ̀ sí? Kí ló kan ààrẹ Tinubu ń bẹ̀? Gbogbo ẹ̀ náà la ṣàlàyé fún yín lónìí, kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ news kan tá a gbé lánàá, apá kejì ẹ̀ ti wá jáde báyìí o. Akọ́kọ́ fẹ́ lónú abala confirm ẹ̀ tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n a ti send already. Apá kejì wa ní eléyìí kì í sọ̀rọ̀ confirm rí confirm ní lórí EFCC tán sọ wípé wọ́n ń lé gómìnà Èkó kiri, tí wọ́n ń tẹsẹ̀ dé wọn kan parí ìjọba, pé gẹ́gẹ́ tó bá ti parí ìjọba, tí immunity wọn bá ti expire, pé wọ́n mú wọn, pé case ti wà nílé ẹjọ́, pé wọ́n ti wá ń guide ara wọn lẹ̀, pé ìjà wá ìjà ò sí, always kó guiding. Ṣùgbọ́n ìjọba Èkó wọ́n ti wá fi léde báyìí, wọ́n ní irọ́, wọ́n láwọn wo ló ń gbèrò yẹn ẹ̀ confirm ẹ̀. Wọ́n náà for the very first time, ìwọ ọ̀gbẹ́ni Bobby, o tẹjú àwọn mọ́lẹ̀, o mídẹ̀ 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 wo bí tí o wá rè já wọn sí. Ṣé bus stop tí àwọn láwọn ń lọ rè nígbà táwọn wọ mọ́tò rẹ̀, pé at the end of the day ó wá confirm lẹ́nu àwọn ọmọ wa ní ẹ mọ́ bínú. Ẹ bá gbọ́rọ̀ yìí tèmi náà sọ lánàá, n ò sọ ń tààràtààrà náà, èmi náà dọ́gbọ́n, mo dọ́gbọ́n sọ ní sórí gbogbo information, gbogbo detail, bọ́n ṣe lọ ilé ẹjọ́, case file, gbogbo ẹ̀ lóníròyìn yẹn gbé. Èmi kàn wà á rọra fi jógẹ̀ lánàá bí ìgbà téèyàn bá mu panasharp kékeré ni mo rárá fi jógẹ̀ fáwọn tiwa, nítorí ọjọ́ èní náà ni, nítorí bí ìjọba Èkó bá padà wá sọ̀rọ̀. Ṣùgbọ́n bó la ṣe fẹ́ mọ ẹni tí ń sòótọ́ gan náà àwọn méjèèjì, bóyá òótọ́ ni, bóyá rọ́ ni. Ó dà á sàmú other part wá fún yín, torí àfẹ́ fárí apá kan dápá kan sí. Ìjọba Èkó tí wàá sọ̀rọ̀, kí náà sọ gangan, àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ ààrẹ Tinubu la gbọ́ pé ọ̀rẹ́ mi Biden, ìyẹn Biden, Joe Biden, wọ́n ní wọ́n pe ààrẹ Tinubu fún bíi 30 minutes lánàá, tọ́jọ́ ń takò ọ̀sán tó ń dọ̀wẹ́kẹ̀ lórí aago wọn ní ẹ̀sìn pèmí sí meeting kẹ́tì ẹ̀jọ́ mi kájọ ṣe conference call. Wọ́n ní àwọn ò mọ àwọn ò bá ti ránṣẹ́. Joe Biden sọ́ra rẹ̀, àgbà ti dé sàn méjèèjì lára. Wọ́n sọ̀rọ̀ kí náà jọ sọ kókó mẹ́ta lórí tán sọ àmúwá fún yín lónìí o nínú ròyìn nípa ọmọ wọn kan tí Nàìjíríà mú. Wọn ó gbé gbogbo ẹ̀wà fún yín. Ẹ jẹ́ n prepare dáadáa kí n garnish ẹ̀ nínú àkójọpọ̀ ròyìn àjọsọ lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi látún ti gbọ́ ohun tó sọ wípé wọ́n ló di oṣù 11 kẹ́ ẹ tó ní iná, tí wọ́n ń sọ fún àwọn Haúsá wípé ó di oṣù 11 kẹ́ ẹ tó níná. Òkùnkùn bírímù bírímù ó gba ilẹ̀ Haúsá kan báyìí ni. Ọlọ́run sì ní kí ìmọ́lẹ̀ wá, ṣùgbọ́n ìjọba Nàìjíríà wọ́n ní wọn ò ní àṣẹ láti pe ìmọ́lẹ̀ jáde. Kí ló dé tí wọ́n fi ń wò wọ́n ránlẹ̀ Haúsá tí wọ́n ò fi níná? Gbogbo ọrọ̀ ajé wọ́n ti dẹnu kọlẹ̀, wọ́n ti wá ké gbàjarì sí ààrẹ Tinubu. Ààrẹ Tinubu náà wá ń pàṣẹ, ṣùgbọ́n àṣẹ ò ràn, àṣẹ ò dédi grid. Ẹ ṣe ẹ wà ní àwọn tó kó àná tí wọn lè lọ sí di transformer lọ́jọ́ sí gan, transformer ò dán lóhùn. Wọ́n gbàdúrà gbàdúrà, wọn gbààwẹ̀, transformer ò dáhùn. Ẹ wà ní ìdí odidi grid ẹyọ kan. Wọ́n ní àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀. Wọ́n mọ̀ ń dọ́gbọ́n yọ sí wọn lára. Wàásù làwáṣe lónìí nínú ìròyìn náà ni àwọn èèyàn mi ṣègbè ní Bíbélì wí ó, nítorí pé wọn ò ní mọ̀. Bó lẹ́sẹ̀ mọ́ pàṣẹ pé kí ẹ̀ tún grid ṣe, grid ẹyọ kan ṣoṣo táwọn Boko Haram sì ń ba grid jẹ́, wọ́n ń ba nǹkan àlùmọ́ọ́nì iná jẹ́. Ẹ̀wà àṣẹ ni ó ṣe.
Owó gan bó wà lẹ́nu ìsìn yóò pẹ́ díẹ̀ kan tó lè restore ẹ̀. Lọ́rọ̀ kan o, aláṣẹ, àwọn aláṣẹ àwọn kan dá ọjọ́ 5, bóyá ń tanra wọn ni, ṣùgbọ́n èèyàn kan nú wọn tó jọ̀gà òun náà dá November. November náà mọ̀ ti dé. Wọ́n ní ó di November kẹ́ tó níná, ṣùgbọ́n ẹ mọ́ fòyà, November ti dé tán. Ọ̀la ni last day November. Inú ọ̀sẹ̀ tí ń bọ̀ náà ni wọ́n máa níná lẹ́yìn bí ọ̀sẹ̀ bíi 2 sí 3 tán ti ń wà nínú òkun bírímù bírímù. Á mú ọ̀rọ̀ mínísítà fún power, á mú ọ̀rọ̀ wọn wá fún yín àtàwọn tó jọ ṣe meeting. Bí ó bá ṣe é ṣe, á mọ̀ wò ó, ṣùgbọ́n kánjọ́ o, àwọn tí ò níná náà wà nílẹ̀ Yorùbá o, kì í ṣe ilẹ̀ Haúsá nìkan. Wọ́n fi Yorùbá sínú òkùnkùn o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ o tí mínísítà Honourable Ọlátúnjí Bùnmi Òjó, Òjó Bùnmi Ọlátúnjí, mo gbé síra wọn àbí, ṣùgbọ́n same thing náà ni, bó bá ṣe wù wọ́n náà ṣe lè tó àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti pàrókò ránṣẹ́ sí àwọn correctional center, gbogbo àwọn ilé ọgbà ẹ̀wọ̀n, wípé àwọn ò ní gbèsè èèyàn kankan lẹ́yìn, àwọn ò ní pọn èèyàn kankan sẹ́yìn o. Ẹni tí ò bá hùwà rẹ̀ pé yóò jẹ èrè ọwọ́ rẹ̀ o. Ó ní òun ò ṣetán láti gbèsè èèyàn kankan tó wá ká ìwà ìbàjẹ́ mọ́ lọ́wọ́. Ó dá gbé yín débẹ̀ tààràtààrà nú àkójọpọ̀ ròyìn lónìí. Kí ló dé tó fi ń kìlọ̀ fún wọn báyìí lórí ọ̀rọ̀ ti Bobrisky náà ní àti ẹ̀dúró Bobrisky bó ló wà sọ́yàn ò dùn mọ́, torí wọn lọ́yàn ń dùn. Ẹjọ́ rèé attend sí ìlera rẹ̀ kò tó báyìí o. Ẹjọ́ o, ẹ sì mọ̀ pé wọ́n ti tún dá, atúnidá ti tún dá. Ẹjọ́ ẹjọ́ rè mọ́ attend. Wọ́n jọ pé wọ́n lábẹ́rẹ́ kan náà máa ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹjọ́ attend sí ìlera rẹ̀ o. Bá àwọn GMO, èèyàn GMO bọ́n sí wọ́n ṣe nù. Nígbà tó lọ́n dá ọ tó wá ń túnra rẹ̀ dá. Ó rà ní rí ju báyìí lọ nínú àwọn àkórí ìròyìn tòní ní pápá abala tí ó mọ̀ kàn ó náà ní abala sáná wọlé. Wọn wà máa sáná sójú yín nísìnyí. Ó yá, ẹwẹ́yẹ ṣe cheese, ẹ bá ń sáná sójú wọn. Ẹ ó ti dọ̀rọ̀ photographer nù, kọ́lọ́ mọ́ sí wa lólùyà. Ó dá àwọn ní pápá àkọ́kọ́ tá a kọ̀ mọ́ àánú ìròyìn sáná wọlé tòní tí honourable minister ní o. Ẹ àti sọ àkórí rẹ̀ nínú àkórí ìròyìn ẹ abẹ́gbé fúnra díẹ̀, ṣùgbọ́n inú ìròyìn sáná wọlé ẹ láti feature rẹ̀ lónìí, níbi tí honourable minister Túnjí Òjó, Olúbùnmi Túnjí Òjó, tí wọ́n ti ń ṣèkìlọ̀ fún àwọn aláṣẹ ẹ̀wọ̀n wípé ẹ ṣọ́ra yín o. Eléyìí tó sọmọ lọ́wọ́ yín láìpẹ́ lórí ọ̀rọ̀ Bobrisky pé ó yọ àwọn oníṣẹ́ díẹ̀ ló kú o, pé ó gbọ́n àwọn o, pé àwọn ò ní gbèsè yín ìka kan o, pé gbogbo ẹni tó yí ọwọ́ rẹ̀ ò bá mọ́, tí lọ ń fi ìyẹn pamọ́, tí ń gbowó àbẹ̀tẹ́lẹ̀, tí ń gbowó ẹ̀yìn, tí àṣírí fi tú lórí ọ̀rọ̀ Bobrisky, wípé àwọn ò ní defend anybody, torí àwọn gan òré èèyàn defend àwọn lọ́jọ́ ogun lé, pé Ọlọ́run ló yọ àwọn, orí bàbá àwọn, orí ìyá àwọn ló tẹ̀ láwọn, táwọn ò sí nú àwọn tí wọ́n reshuffle nú cabinet. Sẹ́wọ̀n pé wọ́n bá ń reshuffle cabinet, bí ìgbà téèyàn bá ń jọ èlùbọ́ ni. Àkùnrin tí gbà kan mọ́ ni ẹ wá jẹ́ èlùbọ́, ẹ wá jọ èlùbọ́, aṣẹ́ ńlá báyìí la fi mọ́ jọ èlùbọ́. Bí ìgbà téèyàn bá ń jọ èlùbọ́ ni tí ó wà mọ́ mú gbogbo àìdá abẹ kúrò, gbogbo àwọn ọ̀dọ̀tí. Lọ́rọ̀ kan, wọ́n ní àwọn ò ní defend anybody tó hùwà ìbàjẹ́, táwọn sì ka wípé hùwà ìbàjẹ́. Wọ́n ní fúnra rẹ̀ ní ó jorúkọ father rẹ̀ o, everybody jorúkọ father ẹ̀. Àwọn ò ṣetán láti gbèsè èèyàn kankan lẹ́yìn ó fẹ́ bu àwọn lọ́wọ́ náà ní ẹ kiri kan kiri ìrọ̀ o, pé orí ọ̀rọ̀ Bobrisky yìí ó ti kọ́ àwọn lọ́gbọ́n, àwọn ti fi kọ́gbọ́n o, pé everybody dúró re kan hùwà re. Bẹ́ẹ̀ ni nínú àkórí ìròyìn mi lónìí, ibẹ̀ láti wá mọ̀ yànnàná o wípé àwọn èèyàn kan wà tí wọn ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba onílẹ̀ Yorùbá látìgbà tí ọ̀rọ̀ ti Ọọ̀ni of Ifẹ̀ ti jà rìnrìn tán náà ń bọwọ́, tán ń bọ odidi ọba lọ́wọ́. Àti gbáyẹn ni mo ti ń wò fẹ̀fẹ̀fẹ̀ wípé kí ló dé gan-an, bó láṣẹ yanjú ọ̀rọ̀ yìí? Sáwọn kan wà lóòótọ́ tí wọ́n ìdọ̀bálẹ̀? Àwọn wo ní bóun tí wọ́n ṣe jẹ́ láwùjọ? Á gbé wá fún yín, á sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, ṣùgbọ́n láà fi ṣe last. A fẹ́ kí àwọn ọmọ Yorùbá, àwọn èèyàn wa, àwọn ọmọ Yorùbá tàtà kan wọ́n ọmọ kúlẹ̀kúlẹ̀ nípa ọ̀rọ̀ àṣà àti ìṣe. Á mú ìròyìn yẹn wá fún yín lónìí. Ṣùgbọ́n láà fi ṣe akẹ́yìndé gbẹ̀gbọ́n ẹ̀ òní eégún ńlá tí ó kẹ́yìn ìgbàlẹ̀ ìròyìn wa lónìí. Bẹ́ẹ̀ náà ní lábala sára wọlé ìròyìn tí ó mọ̀ tẹ̀lé, à ń lọ Redeem ní pápápá, ṣọ́ọ̀ṣì Redeem là ń lọ, níbi tá a ti gbọ́ tán ní àwọn kan fẹ̀sùn kan àwọn pásítọ̀, àwọn cleric wọn ń bẹ̀, wọ́n fẹ̀sùn kan àwọn deacon, wọ́n ní wọ́n ń ṣe tìdíbọ̀dì pẹ̀lú àwọn ọkùnrin, àwọn ọmọ kéékèèké, wọ́n ní wọ́n ń bá wọn sùn látẹ̀yìn. Ṣùgbọ́n báyìí, gẹ́gẹ́ bá a ṣe gbé mi jẹ́ kọ́kọ́ rò wípé bóyá wọ́n fẹ́ fi ba ṣọ́ọ̀ṣì lórúkọ jẹ́ ni.
Ṣùgbọ́n bá a ṣe gbọ́, wọ́n ní Redeem Church báyìí, wọ́n ní wọ́n ti dedicate phone number àti email fún church member àti gbogbo àwọn public, gbogbo ẹ̀yin ará àta, láti wá wọn submit ẹ̀rí àti evidence. Wọ́n ní kò wá ṣe ìyẹn nìkan o, wọ́n náà méjì tí wọ́n dárúkọ, ìyẹn Pásítọ̀ Ayọ̀rìndé tí wọ́n fẹ̀sùn kàn, Pásítọ̀ Ayọ̀rìndé Adébélò àti Dikin Ọ̀kẹ́máyọ̀wá, wọ́n ní wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ wọn, wọ́n ti lé wọn lọ lẹ́nu pé rè jókòó. Wọ́n gboyè lọ́wọ́ wọn, wọ́n rọ̀ wọ́n lóyè ní jẹ́bẹ̀ nípa ọ̀rọ̀ ọkùnrin sọkùnrin. Àná ọmọ Nàìjíríà ò tí ì mọ nǹkan kan. Wọ́n mọ̀ wípé bófin ẹ kò sófin Nàìjíríà, kò sófin homosexual Nàìjíríà. Ẹ mọ̀ pé nǹkan ti ń lọ, wọ́n ti ń gbé nǹkan gbẹ̀yìn, nǹkan ti ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó rò pé ọmọkùnrin ló ń bí, pé wọ́n pọ́ ọmọbìnrin ni. Bẹ́ẹ̀ bá dórí Instagram, bẹ́ẹ̀ bá dórí Telegram arákùnrin tó ń pè ní Gistlover yẹn, oríṣiríṣi náà kò bẹ̀, kò jẹ́ nǹkan tuntun láàárín àwọn celebrity yín. Ojú yín ló ti di kí ni wọ́n á wò pé ṣé Nàìjíríà kan ti ń ṣẹ̀sìn náà rè? Ṣọ́ọ̀ṣì àpàpà, ọjọ́ Monday ṣọ́ọ̀ṣì, ọjọ́ Tuesday, ọjọ́ Wednesday, ọjọ́ Thursday ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì. Ṣé Nàìjíríà náà rè tán ti gbé ẹ̀sìn lórí tí wọ́n sì believe páwọn làwọn ṣẹ̀sìn jù? Bẹ́ẹ̀ náà ni mọ́sálásí ojoojúmọ́ yìí wá sí ìta gbangba, rí pé wọ́n kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ gidi mọ́. Tó wá jẹ́ pé inú ṣọ́ọ̀ṣì yẹn náà bá jọ tí Jésù fi sọ wípé inú ilé ìjọsìn, nínú ilé òun lòun ó ti bẹ̀rẹ̀ ẹ̀dájọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ túmọ̀ ẹ̀ kó ní ṣọ́ọ̀ṣì lòun ó ti bẹ̀rẹ̀ ẹ̀dájọ́. Ah, eléyìí ní agbára o. Àwọn ọmọ kéékèèké, ẹ wá ṣẹgbẹ́ akọrin, wá ṣe kìnnì kan, wọ́n sáà ní wọ́n ti suspend wọn. Wọ́n wá ní ilé ìjọsìn yẹn, RCGG àbí RCCG, wọ́n ní wọ́n ń béèrè ẹ̀rí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lẹ́rìí, wọ́n ní ẹ mọ́ kó bọ̀. Wọ́n láwọn fẹ́ dì pẹ̀lú wọn. Àwọn ìjọ yòókù ńkọ́? Àwọn branches yòókù ńkọ́? Ṣé ṣọ́ọ̀ṣì kan ni? Ẹ wá dúró ẹ̀sùn tó fi kan àwọn olùjọ mímọ́, àwọn oníná, send down fire by fire by fire. Ẹ wá dúró ẹ̀sùn tó fi kan ọ̀gá wọn náà ń bẹ̀. Ìwọ tán ń gbé mọ́ra, ó jẹ́ tọ́ Ọlọ́run rẹ lọ. Abájọ tàdúrà rẹ ò fi tètè gbà, ó gbà gbà gbà. Ìwọ náà wo ìgbà tó ti ń tẹra mádùúrà, sọlọ́run ò wá gbọ́ ni? Sí etí Ọlọ́run ò di, ojú rẹ̀ ò fọ́, ọwọ́ rẹ̀ ò kúrú láti gba nílà? Ẹ̀ṣẹ̀ yín ni ẹbọ ọpẹ́ rẹ, ẹbọ àdúrà rẹ tó yẹ kó o gbé tọ̀ Ọlọ́run lọ nísàn kan náà. Kò sí èèyàn kankan láàrin yín mọ́. Jésù ti fa aṣọ ìkélé tẹ́ḿpìlì ya. Túmọ̀ ẹ̀nú tẹ́lẹ̀ ẹ lè dé orí tẹ́ḿpìlì ẹ. Ọlọ́run tí ó ti ṣí ọ̀nà láàrin ìwọ àti Ọlọ́run, directly link pé ó yá so ṣe ó nídìí èèyàn kankan mọ́. Ìwà mọ̀ọ́mọ̀ kó yàn bẹ́ẹ̀, ó wà gbé ẹbọ ọpẹ́ rẹ, ẹbọ àdúrà rẹ, ó gbé tọ̀ pásítọ̀ tí ń dòdì ọkùnrin lọ, tí sì ń fi pamọ́, tí yóò jáde ta pé òun dòdì ni o, ká gbogbo ayé lè mọ̀ o. I'm sorry, gbogbo language tí mò ń lò yìí, ó yẹ jẹ́ àsọ bẹ́ẹ̀ tààràtààrà, kò sọmọdé nù wa. Ẹ̀bọ̀ Ọlọ́run àmọ́ wò pé ẹni tí ń gbàdúrà tí ń gbẹ́pọ̀, ẹni tí ń gbàdúrà sóhun yìí, tí ń béèrè nǹkan, tí ń tọrọ nǹkan yìí, network rẹ̀ inú Nàìjíríà ni òun ti ń gbọ́, èdè Nàìjíríà ló ń gbọ́ lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n ibo náà route ọpẹ́ rẹ̀ gbà, ibo náà route àdúrà rẹ̀ gbà yìí? Ń jọ bí ẹni wípé ìlú tóun ti parun nítorí iṣẹ́ ìlú tóun ti parun, Gòmórà, ìlú tóun ti parun ní Gòmórà, ibẹ̀ làdúrà yìí ti ń wà. Ṣùgbọ́n Nàìjíríà lẹ́yìn tí ń gbàdúrà yìí ń gbò jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọ́n ti fẹ̀sẹ̀ package. Ẹni tó bọ́ ọgbẹ́, ẹni tó ń wò pé òun ni pásítọ̀ rẹ tó fẹ́ bẹ́ẹ̀ gbé ẹbọ ọpẹ́ rẹ, ẹbọ àdúrà rẹ tọ̀ Ọlọ́run lọ, òun gan-an ó ti di ẹ̀ṣẹ̀ mẹ́rú. Wá ní àdúrà ògbà òrùpọ̀ Ọlọ́run ni ò dáhùn, etí Ọlọ́run ò di. Ìwọ sì rèé, Ọlọ́run fún ọ lórí ọ̀fẹ́ oníwà mímọ́ díẹ̀, ṣùgbọ́n ibi tó gbégbá yẹn ní àwa preach lọ́rọ̀ kan o. Wọ́n ní gbogbo evidence, wọ́n ní ẹ máa forward ẹ̀ sí general overseer assistant general overseer, wọ́n ní ẹ máa forward ẹ̀ sí special assistant general overseer administration ní RCCG admin, rccgadm@gmail.com, tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: 09039000700, 09039000700. Nǹkan yan ìyanu ló jẹ́ ohun tó ń ṣẹlẹ̀, ìyanu ló jẹ́, nǹkan ń bẹ.
Kódà ní rí jù báyìí lọ nínú abala ti sánà olè ní bàbá àpá wọn máa ń dòbà yín fún àyà àyò àmọ́ gbé débẹ̀ nínú abala comment section. Àyáwé amọ́fà àkóṣòfò gbé àwọn èèyàn wa. Wọ́n sì ti sọ, wọ́n ní iṣẹ́ ìdí ọkọ̀ tá àyà ń wà, wọ́n ní wọ́n á fi mọ́tò tí ń lo epo bẹtiró kó mọ́ wàá fi gbé àwọn ọmọ wọn. Ní epo tán sọ́nà lánàá. Ẹ gbọ́ sí lóòótọ́ ni epo àyà tán sọ́nà? Ṣé ká máa lo CNG? Wọ́n ní epo àyà tán sọ́nà lánàá, ẹ̀ sì répo rà òun ó dáa. CNG, mọ́tò CNG làyà ó gbé, àbí kó gbé oní ti electric? Ẹ̀ kò sí náà Nàìjíríà tẹ́ fi ṣàjẹ́ gbogbo ẹ̀ wá dé báyìí Nàìjíríà báyìí, kò sí náà. Ẹ sì ń bẹ̀rù ti CNG. CNG ò sì wọ́n, ẹ gbìyànjú ti CNG kó sáà mọ́ sì já kòtò, torí wọ́n lòun náà wọ́n ní explode sí ní látẹ̀yìn. Ó dá ayọ̀lẹ́gùn lẹ́ǹkan kan ò ní sẹ́mi yín. Ọjọ́ tá a ti ń rìn náà, kò sọ́wọ́ ajínigbé rí, kò sọ́wọ́ àwọn bandits rí, bẹ́ẹ̀ náà làwọn Fúlàní herdsmen wọn cross road yín rí. Àní rírú ẹ̀ nínú ìrìn àjò tí wá ń bì láti Ọlọ́run Èdùmàrè, àní rí. Ó dá àwọn pàdé yín wájú bus stop wájú ni mo ti pàdé yín. Wọ́n mọ̀ mẹ́mu gbogbo ẹ̀yin tẹ́ ń fi kẹ́ẹ̀gì ẹ̀mú ránṣẹ́ sí mi, mò ń rọ́wọ́ yín o. Ó máa kí yín káàbọ̀ sínú abala tòní òyìn, abala comment section. Alákọ̀ọ́kọ́ tá a kọ́ mọ́ mú gbọ́ǹbẹ̀ lónìí, ó ní àtàbọ́láńlé Ògúndọ́lá Ògúndọ́lá, wọ́n ní mọ́tò gorí odó ni wípé ó bàjẹ́, ó ń ṣàìsàn, ó nílò àtúnṣe. Bẹ́ẹ̀ ni ẹgbàá lóòótọ́, tó bá ti yọ táyà ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin báyìí, tí wọ́n ti jack ẹ̀ sókè, tí wọ́n ti gbé sórí àwọn gẹdú igi àgékù tán mọ́ gbé sí, ó ti gorí odó nìyẹn nínú kan tà ní scrap tàbí kó end sí ọjà owó dé ẹgbàá. At morohun Adébọ̀ morohun múbọ̀ ìyá mi dáadáa, wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi, Jankara market ti wà bẹ́ẹ̀ láti bíi 90s or so, kò dẹ̀ rí bẹ́ẹ̀ ní the late 60s to mid 70s. Àti ń ṣe history, ìyá wa ti ń gbé wọ́n gbé wa wọnú tán o. Wọ́n ní nítorí pé ní ibẹ̀ ni mọ́ mi, ìyẹn mọ́mì wọn, wọ́n níbẹ̀ náà ti ń ta aṣọ o nígbà tí T-Pain tí tó sì jẹ́ gómìnà ní o. Ẹ bá mi parí ẹ̀ lẹ́kọ̀ọ́ náà ni àbí inú Èkó ní Jàǹkárá wà? Àwa mọ̀dí tí wọ́n ní wọ́n ti ń sá fún agbègbè yẹn. Wọ́n ti ẹ̀ sọ pé ojúbọ kan wà ń bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ò mọ̀dí tíjọba ò ṣe rí sí ọ̀nà ọbẹ̀ yẹn rárá rárá. Kò yé wa o, the gods are not to blame o. Bóyá àwọn alálẹ̀ ti ní kán mọ́ gbọ́n omi ibẹ̀, kò yé wa. Ẹ mọ́ fi àwọn alálẹ̀ sínú ìdọ̀tí o. Bẹ́ẹ̀ náà ni àtọmọ Ọlọ́run mo sọ pé èmi náà sọ pé tèmi o, ẹ̀yin náà sọ pé tìyín o. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́, watching you from Dallas, Texas. Always enjoy your program, keep up the great work. Àjọ ń ṣe ni, Ọlọ́run jọ pawápọ̀ kájọ mọ́ gbé sókè ni. Thank you so much, ma, and I appreciate. Ẹ ṣeun ṣeun fún àtìlẹ́yìn yín o. At Fọláṣadé Táíwò, wọ́n ní kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run o, ẹ máa gbé wa débẹ̀ sà, nítorí pé àwa mẹ̀kúnnù, ẹ jọ̀wọ́, ẹ máa tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run, kò ní sú yín o. Àṣẹ Èdùmàrè, kò ní sú gbogbo wa o. Ọlọ́run ó wà á mú gbogbo àwọn mẹ̀kúnnù nù wa, yóò transport wọn sípò olówó. Bẹ́ẹ̀ ni àmọ̀jọ fa àmọ̀jọ kọ́mọlùbọ́, torí olówó làwa ń bì yìí o. Ọlọ́run ó wà transco ẹ̀yin náà sípò olówó, yóò mú yín kúrò nínú olówó nínú ọkàn yín, yóò wá fi owó sápò yín, torí ọkàn ẹlòmíì lówó rẹ̀ wà, ibẹ̀ ló di gbogbo owó sí inú ìgbàgbọ́ rẹ̀. Ọlọ́run ó wá sọ ìgbàgbọ́ yín, yóò sọ jí, yóò sọ dáàyè, ọba sòkúdà láàyè. Bẹ́ẹ̀ náà ni at Jeremiah Ọbaníṣọlá, wọ́n ní ibà gbé wọn débẹ̀ fún Yorùbá Nation, ojú tó lé ojú tó kọ, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Well done, Bobby bro. By the grace of Eledumare, when we get to the promised land, your place will not empty. Àṣẹ Èdùmàrè. You dey try gidigidi o, more strength. I pray for you, bro. Wow. Ẹ ṣe tí n bá ti gbọ́ àwọn kan, ìyá mi kan náà pè mí, wọ́n gbàdúrà fún ọ. Bàbá mi kan náà pè mí, 80 years, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n lójoojúmọ́ làwọn gbàdúrà fún ọ. Èmi náà bá jọ náà kí mi ò kàn mọ bí gbogbo ẹ̀ kàn ṣe ń sáà ń tò. Mo rọ́wọ́ àdúrà yín o. Ọlọ́run mo bá ń fi okun kún agbára yín o. Bẹ́ẹ̀ ṣe wá ń lanu pótó tí àdúrà yín gbà ń tó mádùúrà yín gbà, Ọlọ́run ní jẹ́ kẹ́yìn náà jọ Ọlọ́run lójú o. Ó dá o. At Mayalamu, wọ́n ní Tinubu ti sọ Nàìjíríà di Nàìjíríà. Wọ́n ti fìyà kún. Wọ́n ní wọ́n ti sọ di Nàìjíríà mọ́ yín lọ́wọ́. Bá a wí fún ọmọ agbọ́ orí ọ̀kẹ́rẹ́ koko láwo, ọmọ yín kò ṣèdí bẹ́bẹ̀ rẹ̀, ẹ máa bá yí o. Wọ́n mọ̀ ní ẹ̀mọ̀ tí ń fi hàn sí ẹ̀yẹ́ nù o, kì í mọ̀ sí.
Wọn ló dìbò fún Tinubu. Àwọn èèyàn wá wà bẹ́ẹ̀. Ẹ rí, torí ẹ̀ làwọn náà ò sì fẹ́ mọ́ fi tààràtààrà mọ́ blame àwọn èèyàn wá wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ Bíbélì tó níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, olódodo tí ò bá gbọ́n nìyẹn o, wọn náà máa pín bẹ̀. Ó dá o, at Bámijó àbí Bámijọ, Bámijó náà ó lọ, ṣùgbọ́n ó jọ pé Bámijọ ni. Ara àwọn member wa rèé, wọ́n ń fowó wò wá ní tiwọn ni. A dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ibà gbogbo ní ṣe, I salute you, my awesome brother. Ire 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 lójú owó rí o. Ire, ayọ̀ àti àlàáfíà Olódùmarè kó máa jẹ́ tiyín o. Àmín o, àtẹ̀yìn náà o, torí àpè mọ́ra ẹni lápè tèmi dire mímọ́ fi yún kún o. This wanna be senator should be you as scapegoat. Bẹ́ẹ̀ ni, wanna be senator ni wọ́n, ó jọ wọ́n lójú. Wọ́n ní ẹni tó ń lé ẹni tó ń sáré kiri pẹ̀lú àyà on busy, ká má tí ì wá sọ tí ẹni tó ń lé àyà kiri lójoojúmọ́. Don't worry, keep all the good work, love you much from Texas. Ẹ ṣé o, bàbá wa bá mi jọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ò rí fọ́tò yẹn dáadáa, n ò bá expand ẹ̀. Abẹ́ẹ̀ rí nǹkan àyà gan-an, ó ń pàtàkì gan. At Caroline Fowosire, wọ́n ní please, if this action can affect PM in UK, he too supposed to be suspended. Like adage that says what is good gender is good for the gender, also good for the goose, and also need to pay for damages for giving him three slaps and his chest. Gani Adams dey play concerning CSI issue. Good night, my regards to the family. Ẹ ṣeun ṣeun o. Mo ti ẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n ti charge ọ̀gbẹ́ni yẹn sí kóòtù tó lọ ń wò pàìpàì, ó lóun ò jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án. Àmọ́ fún yín l'update bá ṣe ń lọ. Ẹ ṣe, ìyá wa Caroline Fowósiré. Mo rí pé ẹ ti bá a fowó siré, ẹ ti join member, ẹ ti ń fowó wò wá. God bless you. Iná ò ní tánwó yín o, kò ní tán bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Saudat Adéyẹmọ, wọn ní ọ̀gbẹ́ni Bobby, ẹkú ètò, ìwọ àti àyà, nǹkan ò ní ṣe yín o, àmín o. Yorùbá nation no going back. Wọ́n ti sọ Nàìjíríà di aṣálẹ̀jẹ̀ báyìí. Olódùmarè á gbà wá lọ́wọ́ APC, àmín àṣẹ. Gbogbo wọn ni, kì í ṣe APC nìkan. Ẹ má jẹ́ kán tún tan àwọn ọmọ Nàìjíríà lọ́tẹ̀ yìí. Àwọn PDP àtúntò dé wọn á ní sẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí, gbogbo wọn ní the same thing, kò fẹ́ẹ̀ sí yàtọ̀ kankan nínú gbogbo wọn. Olóṣèlú ọ̀jẹ̀lú abatẹnijẹ́ gbogbo wọn pátápátá, ìwà kan náà ló wà nínú agbárí wọn. At Riskat Adigun, wọn ní on yellow fever, honourable yellow fever nọ́mbà wíwò èèbó àpàpàǹdodo, èèbó GMO. Wọ́n ní àwọn wèrè ẹgbẹ́ rẹ̀ tún ń gbìjà rẹ̀ instead kí wọ́n suspend rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe cover honourable ẹgbẹ́ rẹ̀ kan láìpẹ́ yìí nípa oògùn olóró. Àwa náà gbọ́ sí i, gbogbo rẹ̀ náà wọ́n ṣe investigation ní orí àwọn mẹ̀kúnnù ti jẹ́ kí gbogbo yín ní depress. Gbogbo wọn ni o, wọ́n ń gbé ìbànújẹ́ ọkàn kiri ní sẹ́yìn tó tiẹ̀ wà Nàìjíríà gan-an. Bábá nìkan mọ́ wọn depression ara gbogbo àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ti wọ depression. Wọ́n ní Ọlọ́run yóò rán ìyà sí yín tọmọtọmọ, àṣẹ o, àmín àṣẹ Èdùmàrè ó. Bọ́bí, adúpẹ́ gidigidi o. Ọlọ́run á ṣe àlékún okun àti agbára, àmín. Much love, ó dàárọ̀, ká sùn re o. Salam salam salam. Ẹ ṣe, ìyá wa Riskat Adigun. At Ọlábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní after you don cast, you come dey spit out big vocabularies, you dey mara, you dey go court, I swear. Touch kò remorseful ní how many people you don waste away. Abẹ́rẹ́ nǹkan, kò wá remorseful. Gbogbo ayé náà ló ti sọ o, yóò lọ kóòtù. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kóòtù ti ń lọ náà, ṣé àárí ẹjọ́ òdodo bá bọ̀ mẹ́ẹ̀ àfihàn o. Àtfọláṣadé Fagbọ́lá, wọn ní share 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 share. Wọ́n ní kẹ́ ẹ fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín. Ẹ ṣeun ṣeun o, God bless you. At Rafi at Eyowa wí, wọ́n ní Nigeria military are still primitive in dealing with human beings regarding their duties. They all need to go back to training. Abẹ́rẹ́ rí nǹkan ń bò jẹ́ pé nǹkan fi dá wọn lẹ̀ náà, wọ́n nìkan dáàbò bo human beings lọ tààràtààrà bẹ́yẹn. Ọlọ́pàá ní responsibility wọn wà fún ìdáàbòbò human beings. Àwọn territory ni ogun náà wà fún, territory náà nìkan face pé ó yá, ẹ dáàbò bo ibodè, ẹ dáàbò bo ìlú. Nǹkan méjì ní ìdáàbòbò wà fún: dúkìá ìlú, ilẹ̀, nǹkan ìní, nǹkan àlùmọ́ọ́nì làwọn ológun ń dáàbò bò. Ọlọ́pàá ní ń dáàbò bo ẹ̀mí èèyàn.
At Modina Solomon, wọ́n ní, "Flip flip Ijaw man, who is this hypocrite here?" Àní ṣé ọ̀bọ ń gbọ́bọ̀ ọ̀gùn ni? Ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ́, ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ́, ọ̀bọ ń gbọ́bọ̀ ṣe àlá ló lè sọ lẹ́ẹ̀mẹ́ta léraléra wọn. Ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ́, ọ̀bọ ń gbọ́bọ̀, ó lè díẹ̀. Ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ́, ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ́, ọ̀bọ ń gbọ́bọ̀. Ẹ jẹ́ àwọn ǹsùn wájú. At Ìyáwá Ṣọlá Òdùmọ̀sù, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, despite my busy and hectic schedule, I still find time to watch Ìròyìn Àṣálẹ́ to know what is going on in Nigeria. I find it always relaxing and informative." Ẹ ṣé o, ibà tẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n dòdòdò. Ẹ ṣé, ìyáwá. I wonder how people abroad make time to watch because I'm aware of their busy schedule. I'm only full of thanks to you all. Ẹ ṣeun ṣe gbogbo ẹ̀yin ará abroad. Ó mọ̀ yà mí lẹ́nu. Àwọn ará abroad àrí time. Àwọn ará Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn ní time, ṣùgbọ́n owó já wọn ń tàn mọ́. Ó mọ̀ ga o. Wọ́n ní ẹ ní fìlà kò lórí, ẹ ń lórí ò ní fìlà. Kọ́lọ́ ń ṣàánú wa. A ní time ń lo ìbò. Iṣẹ́ ni kura. Iṣẹ́ ni iṣẹ́ kọ́lẹ̀ ń ṣe Nàìjíríà o. Ẹ ń bá dé lu èbó, a máa sì ní iṣẹ́ wo náà ṣe ń lo èbó yẹn, iṣẹ́ tó rọrùn ó dáa, ẹ mọ̀ bọ̀ dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀ náà ni àti mo dúpẹ́ ẹ̀ Simon, wọ́n ní gbàmílétí kí n dolówó, ìgbéraga ní síwájú ìparun. Ó ti gbàgbé wípé olówó kì í ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àṣírí ẹ̀ lóbó. Ó yẹ kí wọ́n dá dúró at least fún ìgbà díẹ̀ kan, suspend díẹ̀. Mi ò mọ nǹkan tí wọ́n fẹ́ máa investigate lórí ọ̀rọ̀ rẹ̀. Ṣé bí ẹ ti ní fọ́nrán àbí wọ́n ti rí fọ́nrán rẹ̀? Yorùbá Nation, no going back. Bọ́rọ̀ Nàìjíríà mọ̀ sí rínu o. Ẹ gbọ́ tí àwọn akẹgbẹ́ rẹ̀ ní ẹ kò sí ní táwọn lè ṣe, kò sì sí bí àwọn public, àwọn ọmọ, àwọn èèyàn tó fi wọ́n sípò ní o. Ẹ kò sí tán lè ṣe ju pé kán fáwọn láàyè káwọn gbé ìgbésẹ̀ tí òfin ní káwọn mọ̀ gbé tírú ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀. Ẹ ṣe rí i pé ó ti wà remorseful? Ìyẹn deputy speaker onísọnù elétí pọ̀n lìbí ètè pọ̀nmọ́ àìbúyàn ń bí ni ń bá bú délẹ̀, àwọn búyàn ń wò ó dáa. Àti Awaṣọlá Òdùmọ́sù, àwọn náà tún replay bí o. Wọ́n ní, "It's really a pity, he is not remorseful at all." Òun náà là ń sọ lọ́wọ́. He was just reading an essay written for him. He needs to be suspended and paid for pain and suffering for the Bolt driver. Ló bá tán o. Mo ní cosmetic apology, ní tí olóyìnbó pè ní cosmetic àbí cosmetic olódo àyà, ntọ́lóyìnbó ń pè ní cosmetic apology nìyẹn. Wọn ò gbé ìbò pressure ti wà. At Joseph Jalade, wọ́n ní 164 stroke of canes is making mountain out of mole hill. Abẹ́ẹ̀rí, ó fẹ́ pààyàn, ó sì mú àdá. Wọ́n ló fẹ́ fi lé kán, ó fẹ́ fi kọ́ mountain, ó fẹ́ fi kọ́ orí òkè gíga Kilimanjaro. Ẹ ṣe, ìyá wa àbí bàbá wa sì ni Joseph Jalade. At Prince Gabriel, ọmọọba Gabriel, wọ́n ní EFCC is going after Sanwó-Olu after they have unsuccessfully arrested Yahaya Bello. You can't prosecute any APC for corruption by Oshiomhole. Ó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìjọba Èkó ti jáde o. Wọ́n ní kò sí ní tó jọ bẹ́ẹ̀ o. Wọ́n ní àwọn tó gbèrò ìyẹn, wọ́n ní ìròyìn fògànà ni. Wọ́n ní Sanwó-Olú tí ò tí ì parí term ẹ̀, tó sì ní ọdún 3, so ní ó wà rójú ráàyè pé èèyàn kan mú mòun tó ń bá ṣe tán. Wọ́n ní kò lẹ́bọ lẹ́rù. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ní gbọ́ ni àwọn ò gbà, ṣùgbọ́n ọmọ Èkó ní gbọ̀ngbọ̀n òkè gbọ̀ngbọ̀n náà wà lẹ́yìn Sanwó-Olú, pé bó bá kó oúnjọba tán, àwọn ò tún wà lẹ́yìn rẹ̀ bọ́n ṣe wà lẹ́yìn kí lórúkọ eléyìí tó kù ń bẹ̀ nígbà náà tán jẹ́ ó ṣe second term náà. Àǹbọ̀dé abẹ́ẹ̀sì lẹ́yìn Àǹbọ̀dé ni ẹ wà lẹ́yìn Àǹbọ̀dé náà. Èkó wéǹjẹ̀lẹ̀ ó dá o. At Lọ́ládé Àkànjì, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ má jẹ́ kí n tọ́ sára o. Bí iná ṣe ń jó tí pápá ara ilé gbé orin ibà pàrònú rẹ̀ abẹ́ ìwà rí ẹ." Wọ́n dárin fúnra wọn ni. Nígbà tán sì gbàjó tán gbàlù, wọ́n gba instrument, wọ́n rè play lórí stage níyànà kínní, ìyànà ibà, wọ́n rè play ń bẹ́ẹ̀ ni. Bí iná bá ti ń jó bá àwọn orin ní mọ̀ kọ̀, orin burúkú ni. Kọ́lọ́run má jẹ́ kó wá kọ irú orin yẹn lákàtà wa, kò ní kọ́ délé yín láṣì Ọlọ́run Èdùmàrè, kò ní délé tèmi náà. Orin iná burú o, iná ò ní play fún yín o, kò ní play fún yín jó ẹ sàmí o, kò ní play fẹ́mi náà jó tọmọtọmọ tẹbí tará wa. Ṣùgbọ́n nǹkan kan láwàá jó sí lónìí, ijó òdùnnú, ìlú ayọ̀ látẹnu ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby nínú ìròyìn pàrònú rẹ̀ náà ni ẹ mọ̀ bá ń ká lọ. Ó dá ẹ káàbọ̀.
Padà ó ẹ àyà sẹ́yìn dáadáa sí ọkọ̀ òjèpo ó dáa o. Ẹ wá jókòó déédéé, ẹ jókòó dáadáa, ẹ jẹ́ àṣẹ́ǹjì ọkọ̀, ẹ nà sẹ́yìn, ẹ jókòó comfortably kí wọ́n á mọ̀ gbé rìn nínú ìpàdé ọlọ́mọ ìlú tàṣálẹ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ́ o, kẹ́ ẹ wá wá nǹkan pàánù náà sí, kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àdìjà, kẹ́ ẹ mọ̀ fi tì sọ̀hún, kémi bọ́ sójú iṣẹ́. Ó dáa o, ẹ bá yẹ bá wá yọ, ẹ bá pín kó kálé kó kákó, ẹ mọ̀ bá kọ àmọ̀ràn yín sábẹ́ comment section. Ẹ àjọ mọ̀ gbéra wa débẹ̀ ní gẹ́gẹ́ bí ibà gbé wọn débẹ̀ tẹ́ fi mí jẹ ẹ ibà gbé wa débẹ̀, Ọlọ́run sì ni ó ń gbé wa débẹ̀ o. Lákọ̀ọ́kọ́, ilé ìta àkọ́kọ́ mẹ́nu ẹja sáré dé Amẹ́ríkà, níbi tá a ti gbọ́ wípé Joe Biden ó pe ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ owó. Kí náà jọ ń sọ láàrin 30 minutes, ìyẹn 30 ìṣẹ́jú lórí aago. Táwọn ọmọ Nàìjíríà wá ń béèrè pé à ṣé ọ̀rọ̀ lottery visa lẹ́sọ sọ ti fẹ́ mọ́ gba àwọn ọmọ Nàìjíríà láàyè kán padà wá mọ́ ṣe lottery visa ni, àbí wọ́n ti fẹ́ sọ Nàìjíríà náà di visa free sí USA? Mo ní ọ̀ èyí ṣàkì í ṣe bí ọ̀rà. Ẹ̀yin náà rò pé wọ́n bá ti ẹ̀ fún gbogbo èèyàn visa free, ẹ̀ ní ṣe déédéé, ẹ̀ ní iṣẹ́ gidi ni. Ó dá o. Lọ́rọ̀ kan, ọ̀rọ̀ tó jẹyọ láàrin ààrẹ Tinubu àtọ̀rẹ́ mi Biden rèé o. Wọ́n ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 29, ìyẹn àná òde yìí, oṣù kẹwàá yìí, ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu gba ìpè orí fóònù. Wọ́n pe ààrẹ ní kìí sáàrẹ ló pè wọ́n o, láti ọ̀dọ̀ akẹgbẹ́ rẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà, Joe Biden. Ìpè náà ló wáyé ní nǹkan bí aago 4 ìrọ̀lẹ́, tó sì gba àwọn méjèèjì tó 30 ìṣẹ́jú o. Mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Yusuf Tuggar tó fi ìkéde yìí síta nípa ìpè ọ̀hún tó wáyé láàrin àwọn méjèèjì, tó wáyé láàrin àwọn olórí orílẹ̀-èdè méjèèjì. Bí àtẹ̀jáde láti iléeṣẹ́ Amẹ́ríkà, wọ́n ní Biden gbóríyìn fún Tinubu fún ìdarí ní ilẹ̀ Áfíríkà. Ṣùgbọ́n àwọn kókó tí Tinubu àti Biden sọ náà rèé o. Wọ́n ní àkọ́kọ́, ẹ̀kún omi tó wáyé Nàìjíríà. Wọ́n ní Biden kí ààrẹ, ó sì kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà náà wípé ẹ kú ọwọ́ lómi o, àbí àwọn tó bá bímọ náà máa kíkú ọwọ́ lómi, ṣùgbọ́n omi lomi ń jẹ́. Wọ́n ní ààrẹ Biden bá Tinubu kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó wáyé láìpẹ́ yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ṣe àkóbá ńlá fún ẹkùn ìwọ̀ oòrùn àríwá Nàìjíríà ní rẹpẹtẹ o. Nínú oṣù kẹsàn-án, ó mọ̀ dé Oǹdó náà, nínú oṣù kẹsàn-án ọdún 2024 ní omíyalé ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno tó sì ṣekú pa èèyàn tó lé ní 30. Kódà, àjọ United Nations ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí omíyalé tó burú jùlọ láti bí 30 ọdún sẹ́yìn. Lẹ́lẹ́kejì, kókó ẹlẹ́kejì náà bára wọn sọ, wọ́n tún wá dúpẹ́ lọ́wọ́ ààrẹ tí ó tú ọmọ Amẹ́ríkà kan sílẹ̀ tó wà ní àhámọ́ Nàìjíríà, ìyẹn ọ̀gá iléeṣẹ́ Binance. Amúròyìn ẹ̀wà fún yín ní last week. Ààrẹ Biden ti orílẹ̀-èdè United States tún gbóríyìn, ó sì fi ẹ̀mí ìmoore hàn sí bí ààrẹ Tinubu ṣe lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí adarí láti ṣètò ìtúsílẹ̀ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó tún fi ìgbà kan jẹ́ agbófinró ní orílẹ̀-èdè ọ̀hún, Tigran Gambaryan, lọ́sẹ̀ tó kọjá. Kálọ́mọ Nàìjíríà ni ẹnu ó fẹ́ bó, bóyá náà tiẹ̀ máa dáhùn, bóyá náà máa dáhùn lamẹ́ríkà. Kálọ́mọ Nàìjíríà kan náà musa Amẹ́ríkà bẹ́ẹ̀ tẹ́ ẹ bá mọ ibi tí ẹ̀mí ẹyọ kan ṣoṣo tó wúlò fún ọmọ Amẹ́ríkà, ìjọba Amẹ́ríkà sí. Wọ́n ní ọ̀sẹ̀ tó kọjá ní ìjọba Nàìjíríà jáwọ́ nínú ẹ̀sùn tó fi kan ọ̀gá iléeṣẹ́ ìdókòwò orí ẹ̀rọ ayélujára Binance, Tigran Gambaryan, tó ti kọ́kọ́ ń jẹ́jọ́ lọ, ṣùgbọ́n wọ́n ní nídìí ìlera, wọ́n ní àìlera rẹ̀ ò múnádóko. Àwọn ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ṣíṣe fàyàwọ́ owó ni wọ́n fi kàn án, tó sì wà ní àhámọ́ láti oṣù kẹrin ọdún 2024 náà pẹ́ díẹ̀ ń bẹ́ o. Àwọn aláṣẹ sọ pé ìjọba jáwọ́ nínú ẹjọ́ náà lẹ́yìn ìjíròrò tó wáyé láàrin ìjọba Nàìjíríà àti Amẹ́ríkà. Àjọṣepọ̀ láàrin US àti Nàìjíríà ní kókó ẹlẹ́ẹ̀kẹta tó jọ sọ o. Àwọn olórí méjèèjì tún sọ̀rọ̀ nípa pàtàkì àjọṣepọ̀ láàrin USA àti Nàìjíríà, pàápàá jùlọ nípa àmójútó àwọn ìpèníjà tó ń kojú àwùjọ àgbáyé àti ìdàgbàsókè ètò ààbò tó fi mọ́ ìlọsíwájú ní oríṣiríṣi ẹ̀ka ọrọ̀ ajé. Bẹ́ẹ̀ náà ni ní pàtàkì, wọ́n ní ààrẹ Biden fi ìmoore hàn sí àjọṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì nípa ọ̀rọ̀ òfin, tó fi mọ́ àjọṣepọ̀ tí wọ́n kéde láìpẹ́ yìí lórí àwọn ìwà ọ̀daràn tó ń wáyé nídìí káràkátà owó orí ayélujára, fraud àti fàyàwọ́ owó ìmọ̀ ẹ̀rọ, àti mímú àyípadà bá àwọn àjọ àgbáyé lọ́nà tí yóò gbà ṣe ìgbélárugẹ Áfíríkà. Pàápàá jùlọ, wọ́n náà tún sọ̀rọ̀ nípa seat ní UN tí Nàìjíríà ò tí ì ní permanent seat. Á wà mọ́ wò bóyá orílẹ̀-èdè Amẹ́ríkà, bóyá wọ́n ṣe agbẹnusọ fún Nàìjíríà, bóyá wọ́n sì ń dọ́gbọ́n wá ìbò fún Democrat, nítorí wọ́n mọ̀ pé ọmọ Nàìjíríà pọ̀, ọmọ Nàìjíríà pọ̀ USA, ọmọ Nàìjíríà pọ̀ USA. Wọ́n fanimórọ̀sì mọ́ Nàìjíríà nù kí gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà lè. Mo sì ní bàbá kan lórí ìkànnì Trump, Trump, Trump ló máa ń pariwo, Trump, Trump ló máa ń pariwo tiẹ̀. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ẹ̀yìn Kamala náà tó sí ó dá àmọ́ wò bó ṣe lọ. Ẹjẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu kínní ẹ̀ka confirm ẹ̀fún lẹ́lẹ́kejì. Ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu mínísítà tó sojú rẹ̀ gangan. Ẹjẹ́ àgbọ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹ mọ́ fà kó ṣòfò ní pápápá, ó ṣe kókó.
Collaboration between the two countries with regards to law enforcement and law enforcement agencies, as well as the release of one of the suspects of the US, sorry, the cryptocurrency exchange company that we're all aware of here. And in response, President Tinubu also thanked him and the US for the partnership and collaboration in numerous areas, and also discussed the issue of collaboration with regards to security in Africa and in particular West Africa. And President Biden equally assured that this is a partnership that will continue, and he stated, as a matter of fact, not just once, but at least twice, that the future of the world resides in Africa, which is why it was important for this partnership to continue. And the two leaders also discussed the issue of the permanent seat in the United Nations Security Council. And President Biden once again assured that the United States is committed to seeing Africa having two permanent seats, and also reiterated that he does not see any reason why one of those seats should not belong to Nigeria.
Òun náà lẹ́ti gbọ́ yẹn oṣù tó ń táwọn ọmọ Nàìjíríà náà wá fi ń fèsì ní wípé Biden kíni, Biden tí ó ti ń ká sáìn lẹ̀ tó ti ń lọ, tó yẹ pé bá a ṣe ń sọ̀rọ̀ gan, igbákejì rẹ̀ ní ṣèjọba lọ, tó sì ń wá bí ó ṣe wọlé ẹlẹ́ẹ̀kejì sẹ́yìn wá ní ọ̀rọ̀ Biden, pé Biden kàn fẹ́ fìyẹn ṣe báyìí báyìí ni ẹni tó fẹ́ gbà lẹ̀ náà ló ti gbà lẹ̀ yẹn, pé gbogbo promise yòókù pé ó ṣeé ṣe kó jẹ́ promise and fail, pé ẹlòmíì ni ààrẹ Tinubu ó bá sọ̀rọ̀ tí ó bá fi di inú oṣù kọkànlá tán bá dìbò tán, tá a gbọ́ èsì ìbò, wípé ó lè mọ báyìí nìkan ni ó wà ń bẹ̀ wọ́n, ó tiẹ̀ ti sú ọ̀jù. Ṣùgbọ́n àwọn Nàìjíríà míì náà tún wá fèsì wípé kò ní ìdí kò jẹ́ Biden ló wà ń bẹ̀, kódà pé tó bá jẹ́ pé Kamala ló wọlé ńkọ́, continuation náà ni, nígbò jẹ́ pé ẹgbẹ́ kan náà ní, àti wípé bó sì jẹ́ Trump náà ni, wọ́n ní kò sígbà tí Trump ò ní relationship pẹ̀lú Nàìjíríà rí. Wọ́n ní kọ́sá ti tọ́ bọ̀wé, wọ́n ní ìbáṣepọ̀ kò nílò pẹ̀lú ta ló wà lórí oyè. Ó dá o, ẹ já padà sínú studio kí ọ̀gbẹ́ni Bobby wọn gbé wa sọ nínú àwọn ìròyìn tó kàn. Ẹ mọ̀ bá ń kalẹ̀ bá a pín o, kó kalẹ̀ kó ká oko. Ó dá àwọn náà lẹ́sìn gbọ́yàn ní pápákọ̀. Ẹjẹ́ sáré dé ìpínlẹ̀ Rivers, níbi tí Fubara àti Wike, tí ọ̀rọ̀ wọn tí ò tí ì lójútùú, tó sì ń le koko sí, tó sì ń ta kókó sí náà ní o, tá a sì rí èèyàn kankan tú. Ṣùgbọ́n wọ́n á jọ bí ẹni pé Wike gbọ̀nà ẹ̀bùrú yọ sí Fubara. Fubara náà ní lọ́wọ́, òun náà lágídí. Wọ́n ní ilé ẹjọ́ àgbà ní Àbújá, wọn náà ti dá ìjọba Nàìjíríà dúró láti fún ìpínlẹ̀ Rivers ní allocation wọn, ẹ̀tọ́ wọn ti September. Ẹni kí ló dé? Ó dáa, jẹ́ wọn gbé yín lọ, wọ́n gbé yín débẹ̀. Àwọn ọmọ Nàìjíríà wá sọ pé ọwọ́ Wike wà ń bẹ̀, wọ́n ló lọ́wọ́ Wike nú. Àjẹké lánàá, ọmọ kú lónìí. Wọ́n ní ṣe ẹ wá rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ tó ké lánàá, tẹ́ ẹ fi wá ń sọ pé, tẹ́ ẹ fi ń pòwe wípé àjẹ́ àná ló pọ̀ mọ́ òní jẹ́? Ẹ̀ ń fẹ̀sùn káwọn ìyá mi. Ó dáa o. Wọ́n nígbà tó jẹ́ pé ìyàwó Wike náà, àgbà adájọ́ lòun náà wà lára àwọn adájọ́. Wọ́n ní Wike náà tún ṣe kọ́lé fún àjọ àwọn adájọ́ ni. Wọ́n ní kí ló wá dé tí wọ́n ní gbèjà ìmúlẹ́mi ò mọ̀ sí o. Ẹ̀sùn ni wọ́n fi kan Wike o. Ṣùgbọ́n Fubara náà lágídí ó jàre. Báwo ló ṣe máa constitute èèyàn mẹ́rin péré láti máa ṣe House of Assembly, speaker àtàwọn mẹ́ta mi? Ìwọ ló wá lọ ń present bọ́jẹ̀tì fún. Wọ́n ti invalidate bọ́jẹ̀tì ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin náà sì wà wù. Wọ́n sọ páwọn ò sínú ẹgbẹ́ PDP mọ́. Tó bá sì rí bẹ́ẹ̀, a jẹ́ wípé automatically ipò wọn ti wà vacant. Òun náà sì ṣe kí ni ó fòfin tí ó declare sí ti wọn vacant. Wọ́n wá ń ṣagídí, Àwọn náà wá pariwo wọn ló jọ ní lọ́wọ́, ṣùgbọ́n ó yẹ kí Wike náà dẹ̀ ńlẹ̀ torí àwọn ọmọ Rivers. Wọ́n ní Rivers State náà ò mọ̀ kéré nínú ayé. Wọ́n ní àwọn náà mọ̀ ń ṣe bẹ́ẹ̀ bíi tèkó, ṣùgbọ́n ní sọ́lẹ̀tọ̀ kí Fubara aláwọ̀ Wike kó ti òun kọlu òfin torí ó ń bá Wike ṣagídí, ṣùgbọ́n Wike ti wá ń tì í lọ. I don't know where e dey carry me dey go. Point yẹn ni Wike ń tì í lọ báyìí, òun náà sì ń ṣagídí síbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní abalajọ tí Àsárì Dòkúbọ̀ ṣe ń fapá jánu, ó ní Tinubu ló ń ti Wike, ṣùgbọ́n ó dà, irú ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ sí ààrẹ Tinubu náà rí o. Ṣùgbọ́n ṣé kìí ṣe ohun tí Ọbásanjọ́ ṣe fún ìpínlẹ̀ Èkó láyé Tinubu nípínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí gómìnà ló fẹ́ repeat ara rẹ̀ ní Rivers báyìí? Ṣùgbọ́n ìyàtọ̀ ráńpẹ́ wà ń bẹ̀ o. Ààrẹ Tinubu kọ́ ló ní kí wọ́n má release allocation o, ilé ẹjọ́ ni o. Mi ò wá mọ̀ bòyíjò lọ́wọ́ nú o. Ilé ẹjọ́ ló pàṣẹ, ṣùgbọ́n láyé Ọbásanjọ́, Ọbásanjọ́ ní ò release allocation fún Èkó nítorí LCDA tí wọ́n dálẹ̀. Ó ní kò sínú ìwé òfin. Ó dá àwọn méjèèjì kò lá o, Ọbásanjọ́ àti Tinubu, ṣùgbọ́n ẹ jẹ́ àfàwọn yẹn lẹ́nà. Ọ̀rọ̀ wọn náà fẹ́ jọ ọ̀rọ̀ Wike àti Fubara. Káti ẹ̀ wá ní Wike ní president Nàìjíríà, ìbámọ̀ nìkan rèé pa ayé rẹ ní Rivers wọn ni, ìbánikan rèé pa ayé rẹ ní o. Ń jọ bí ẹni pé ẹgbẹ́ ọ̀dájú ni Wike wọ̀, kì í dáríjì yẹn o, kì í fojú wo nǹkan wà gbá tiẹ̀, kì í gbá o. Gbogbo ọwọ́ agbára tó mọ̀, òótọ́ sì ni ìyàwó rẹ̀ náà sì rèé, adájọ́ Supreme Court ni. Ṣùgbọ́n sẹ́ni tí ilé ẹjọ́, ìgbésẹ̀ tí ilé ẹjọ́ gbé sóbòfin musólẹ́tọ̀, wọ́n ti ní kán rè yanjú ọ̀rọ̀ ara wọn ní assembly. Bó lẹ́sẹ̀ ní assembly méjì láti jọ yìí, ẹ pa wọ́n pọ̀, ẹ̀dọ́mọpọ̀ mẹ́sì kẹ́ ẹ kọ́mọlúbọ̀, kẹ́ ẹ jẹ́ káwọn ará Rivers ò gbádùn. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, àwọn èèyàn náà ti wá ń tẹnu àbùkù lù wọ́n o. Ẹ bá ń tẹ̀sí ilé agbára àwọn alẹ́nu lọ́rọ̀, àwọn abẹnugan láti ìpínlẹ̀ Rivers, bí wọ́n ṣe ń tẹnu àbùkù lù wọ́n. Bá a bá padà dé, àwà àjò ti Àsàrí Dòkúbọ̀ mọ́ níbi tó ti fẹ̀sùn kan ààrẹ Tinubu pé ààrẹ Tinubu ló ń ti Wike lu Fubara, pé àwọn ni ò sì jẹ́ kí àlàáfíà jọba nípínlẹ̀ Rivers. Tó bá wá ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ di 2026, ìdìbò sí ń bọ̀ ní 2027, sí òní àfẹ́ ti ààrẹ Tinubu. Ó dá ẹjẹ́ asáré délé agbára ká gbọ́rọ̀ lẹ́nu wọn lọ́kàn òjọ̀kan ká tó tẹ̀tì, ká tó wá gbọ́rọ̀ lẹ́nu Àsárì Dòkúbọ̀. Bóyá ní kóyákóyá pápápá.
Clearly stipulated what should be done before the state can spend money, state expenditure. And it's clear there that no money shall be appropriated without an appropriated bill being passed by the House of Assembly. It's very clear from the judgment of Omotosho, which was confirmed by the Court of Appeal, that the budget was not properly passed. And in a situation like that, if it's not passed within 6 months, a state is not supposed to collect revenue from a consolidated fund. That is the issue of law. That is the extant provision of the law. And that's what the court has confirmed today, that the Rivers State government has not complied with the requirement of the Constitution on appropriation of bills for expenditures and all the things that they need to do in the state government. It's a very clear judgment. And then also looking at all the other judgments that have been passed in respect of Rivers State government. It's clear from this judgment, which also rely on the judgment of the Court of Appeal, that the state government is in violation of the extant provisions of the Constitution relating to expenditure and passing of the bill for expenditure. So it's clearly they cannot continue to allow this infraction to continue. This judgment is to put into rest the impunity going on in the Rivers State relating to expenditure. It's clearly that people are not looking at the issues of constitutionality. People goes on the air to talk about attempt by the court to rein in unconstitutionality. Today, this judgment is to rein in unconstitutional behavior of the governor going on in the state and in the judgment where and we are going to implement the judgment. We are going to serve the necessary agencies, the Central Bank of Nigeria and other agencies who are supposed to give authority to spend money. That's what's going to happen.
Thank you very much.
Òun náà lẹ ti gbọ́ yẹn o lẹ́nu àwọn agbẹjọ́rò wípé wọ́n ti gbé ẹjọ́ kalẹ̀, pàápàá jùlọ ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú Rivers. Wọ́n ní bí Fubara gómìnà wọn bí ṣe ń náwó, bí ṣe ń ṣe bọ́jẹ́ẹ̀tì, wípé wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ bọ́wọ́ lu bọ́jẹ́ẹ̀tì náà, bí ṣe expenditure àti revenue, iye tó ń gbà wọlé. Ṣùgbọ́n ẹ̀rù ń bá àwọn èèyàn, wọ́n ní ṣé wàhálà ò ní í so pẹ̀lú àwọn ex-militant tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ti wá, tó sì jẹ́ pé Rivers State ní gbogbo wọn sodo sí lórí ọ̀rọ̀ epo tọ́wọ́n náà sì ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, pàápàá jùlọ Àsàrí Dòkúbọ̀ tó ní àwọn làwọn lépo Nàìjíríà. Láìpẹ́ yìí náà scrap commission fún Niger Delta, Kí ló dé? Ṣé ẹ fẹ́ jó àwọn, ẹ fẹ́ jó, ẹ fẹ́ gbé iná wojú ẹkùn àwọn ni? Ṣé ẹ fẹ́ jó àwọn run ni? Ẹ fẹ́ pa àwọn? Àwọn ni àwọn ń fund Nàìjíríà, àwọn ní financier Nàìjíríà. Láìsí àwọn, kò lè sí Nàìjíríà. Kí ni Nàìjíríà ó jẹ? Ebi ó pa ṣége sí i lára ẹ̀ lè rówó gbà wọlé sáà náà lẹ́wà ń fi owó dà láàmú báyìí. Ó dà á gbọ́rọ̀ lẹ́nu Àsàrí Dòkúbọ̀ náà báyìí, nítorí láti bí ìjẹta ní ti ń fẹ̀sùn kan ààrẹ Tinubu. Ṣùgbọ́n ẹ jẹ́ a sáré gbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn tó mọyún ìgbénú karahun, pàápàá jùlọ lẹ́yìn ìgbà tí ìyá wa kékeré ẹkùn tí wọ́n ti jẹ́ àgbà adájọ́ pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà tán ti gorí oyè tán náà ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó jẹ́ ilé ẹjọ́ méjì gbáko tí wọ́n dá ẹjọ́ tó sì jẹ́ pé ó takora wọn torí jurisdiction lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers.
Is need of Nigerian people as well. Yes, this is a major challenge that must be addressed, but we must acknowledge the fact that it's not even just about the bench alone. It's not those of us who are lawyers at the bar also need to recognize the fact that we're contributing to some of these challenges. Then individuals outside, judges don't just come up with orders, they are not Father Christmas, and they don't just come up with decisions. Oftentimes, Nigerians, litigants, lawyers approach the courts with their complaints and seek relief.
Ó dáa, ní báyìí ẹja sáré dé ọ̀dọ̀ Àsàrí Dòkúbọ̀ náà ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Bó tiẹ̀ jẹ́ páwọn èèyàn sọ pé ó kàn ń tutọ́ sókè, òun fojú gba ni wọ́n lẹ́dùn dùn wọ́n lẹ́nu ẹ̀dùn rò fọ́, wọ́n ní ẹnu rèé bí ìtajà kàrà, wọ́n ní kò sí tí ó ṣe. Wọ́n ní the emptiest vessel makes the loudest noise. Wọ́n ní ń pariwo lásán ni pé tatatatatata bíi typewriter. Wọ́n ní kò sí nǹkan kan tí ó dà lára, ṣùgbọ́n ó sọ̀rọ̀ o, ó sì tún ṣe kí ni, ó tún fi ìlérí tì wípé bí nǹkan báyìí lè ṣe Fubara, nǹkan ó ṣe Wike, òun ò sì ní gbàfà rẹ̀ Tinubu. Ẹ bá ń sá sílé agbára ẹ̀yìn òkè ẹ̀tàn máìkì rẹ̀.
And as a stakeholder in Rivers State, I feel disappointed, totally disappointed, for the president to allow his minister serving under him to run amok, procure judgments, and all sorts, threatening the people of Rivers State, because what they are trying to do is, we are going to remove Fubara and nothing will happen. And I'm saying that if you remove Fubara, something will happen. If you try to remove Fubara, something will happen. And that is it. That is what I'm talking about. I'm not talking of any personal benefit. I cannot be appointed minister. I cannot be appointed into any board. I did not lobby for any board. I did not lobby for anything. So it's not personal, like I said. Yes, I emptied my bank account. I spent over 2 million US dollars. I cannot even count in naira what I spent. And I did not take a dime from him or anybody except 10 Jackeries who gave me 300 million naira.
Tẹ́ ẹ bá ń gbọ́, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yóò máa lẹ́yìn, àjàǹtí èlé yóò lẹ́yìn ní Rivers. Gbogbo bí wọ́n tiẹ̀ ṣe ń fà á tán wá ń fà á tí ò tiẹ̀ wá fẹ́ lójútùú mọ́, tó jẹ́ pé ṣe ló ń burú sí i lójoojúmọ́. Ó dáa, a mọ̀ mú update wá fún yín. Ẹ ní báyẹn já sáré kátara ṣàṣà dé Amẹ́ríkà. Bá a ṣe lọ kíbi dín lẹ́ẹ̀kan ló yẹ ká ti yà sí ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ má bínú, ìgbà mélòó la fi débẹ̀ ní pápápá. Ibẹ̀ láti bá wọn tó ní àwọn kan rè dáná sun àpótí ìbò wọn. Ní iléeṣẹ́ FBI lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ ìwádìí lẹ́yìn tí àpótí ìbò méjì gbaná ní agbègbè Portland, Oregon ní ọjọ́ Ajé yìí, ìyẹn níjẹta. Wọ́n ní ọ̀pọ̀ ìbò ni wọ́n dáná sun ní Vancouver, ìlú kékeré kan ní Washington tó jẹ́ kìlómítà 10 sí Portland, tí àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lé sì ní wọ́n fi àdó olóró sínú àpótí náà ní láì tí ìbẹ̀rẹ̀ ìbò. Kí gbogbo eléyìí. Ẹ̀wẹ̀, ní gúúsù ìwọ̀ oòrùn Portland, wọ́n ṣàwárí àdó olóró kékeré kan nínú àpótí ìbò tó dáná sun ìbò. Iléeṣẹ́ ọlọ́pàá, lásìkò tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ajé, ní ìṣẹ̀lẹ̀ méjèèjì náà ní àjọṣepọ̀ tí wọ́n sì jọ ohun tó wáyé ní ọjọ́ 8 oṣù kẹwàá lásìkò ìbò. Ẹ jẹ́ ṣọ́ra yín, gbogbo ẹ̀wọ̀n Nàìjíríà, wọ́n fẹ́ dẹ́rù bà yín ni. Ẹ dìbò, ẹ di eléyìí, ẹni tó bá sì wù yín ni kẹ́ ẹ dì fún. Wọn ní irú ìbò tí wọ́n ń dì lọ́wọ́ yìí Ló fún àwọn olùdìbò ní àǹfààní láti dìbò ṣáájú kí ètò ìdìbò ààrẹ gangan tó wáyé ní oṣù kẹsàn-án. Wọ́n ní ẹ̀ka tó ń rí sí ètò ààbò, wọ́n ṣe ìkìlọ̀ pé àwọn èèyàn kan lórí ayélujára ń gbèrò láti da ètò àlàáfíà ìbò láàmú ṣáájú kí ọjọ́ ìdìbò tó wáyé o. Greg Kimsey, òṣìṣẹ́ tó ń rí sí ètò ìdìbò, ní àwọn ti rọ́pò àwọn àpótí ìbò tó bàjẹ́, pé kò sí tí ó ṣẹlẹ̀, tí àwọn òṣìṣẹ́ sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti ṣàwárí àwọn ìbò tó jóná. Wọ́n láwọn ò wárí nítorí pé àwárí lobìnrin wà nǹkan bẹ̀. Wọ́n ní àwọn ọlọ́pàá, wọ́n ní wọ́n sọ fún àwọn oníròyìn pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti wà ní gbogbo àyíká agbègbè náà. Wọ́n sì tún ṣe àfihàn àwòrán ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n fura sí pé ó ṣe iṣẹ́ láabi náà. Wọ́n láwọn wá ń ṣiṣẹ́ báyìí láti rí i pé irú ìṣẹ̀lẹ̀ náà ò wáyé mọ́. Ọlọ́run ó fún yín ṣe o, ẹ dì láyọ̀ àtàlàáfíà o. À ń retí, gbogbo wa la ní interest nínú èsì ètò ìdìbò United States of America. Ó dáa, ní pápá àpẹjẹ àpò mẹ́wọ̀n, ẹjẹ́ padà sí Èkó níbi tí a ti mọ̀ mú part two ròyìn tá a mú wá fún yín lánàá. Ẹ̀ á wà rí confirm ẹ̀ fún yín, nítorí wọ́n ní agbẹjọ́ ẹnìkan dájọ́ àgbà òsìkà ní àwa ò sì fárí apá kan dápá kan sí nípa ọ̀rọ̀ EFCC àti gómìnà. Ó ní ìjọba ìpínlẹ̀ Èkó tí wàá fi léde ò ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 29 oṣù kẹwàá, ní ìròyìn gbòde pé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú wọ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́, ìyẹn àjẹbánu ní Nàìjíríà, EFCC, lọ sílé ẹjọ́. Ìròyìn náà ní ẹ̀sùn pé EFCC ń gbèrò láti fòfin gbé Sanwó-Olú lẹ́yìn tó bá parí sáà rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà Èkó, pé wọ́n gbé wọn dúró dè kí immunity rẹ̀ kó fi parí, kó fi expire. Wọ́n wá ní ìjọba ìpínlẹ̀ Èkó ti fèsì báyìí o. Láàárọ̀ iná fèsì o. Wọ́n ní iléeṣẹ́ tó ń rí sí ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó jiyàn lórí ìròyìn náà o. Kọmíṣánná fún ètò ìdájọ́ tó tún jẹ́ agbẹjọ́rò àgbà nípínlẹ̀ Èkó, Lawal Pedro, nínú àtẹ̀jáde tó fi síta ní irọ́ tó jìnnà sí òótọ́ ní ìròyìn náà o. Pedro nínú àtẹ̀jáde náà ṣàlàyé pé gómìnà Sanwó-Olú kò fi ìgbà kankan gbé irú ìgbésẹ̀ tàbí bá agbẹjọ́rò kankan sọ̀rọ̀ láti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ lórúkọ òun. Ṣé èèyàn míì wà tó jẹ́ Sanwó-Olú ni? Kó má jẹ́ pé orúkọ èèyàn míì ni, àbí èèyàn kan kọ́ ní jẹ́ Sanwó-Olú? Àìmọ̀ orúkọ pọ̀, orúkọ ẹyọ kan ṣoṣo, èèyàn bíi hundred, èèyàn bíi mílíọ̀nù lè mọ ọjọ́ orúkọ ẹyọ kan ṣoṣo. Ẹ mọ̀ iye Abraham tó wà nínú ayé, ẹ mọ̀ iye Isaac tó wà nínú, ẹ mọ̀ iye Isaac tó wà nínú ayé. Bóyá kì í ṣe gómìnà náà bá wí, ṣùgbọ́n ìròyìn àná náà táwa náà gbé, wọ́n sọ, wọ́n ní wọ́n múra lẹ̀ de ọjọ́ tí immunity ó kà á sá. Ó ní lábẹ́ òfin, gómìnà ní àǹfààní táwọn olóyìnbó ń pè ní immunity, gbogbo àlàmọ̀, àti pé ẹni tó ní àǹfààní tó sì ní bí ọdún 3 láti lò sí lórí ipò, pé sẹ́nìsì ni ó wà mọ́ ronú pé wọ́n fẹ́ gbé òun à ó lè mọ rò ó nítorí tí wọ́n ń fi yàyà ṣe káàkiri. Ṣùgbọ́n àwa náà sọ lánàá pé ọwọ́ wọn mọ̀, kò ní ìdí kan mọ́ bẹ̀rù. Ẹgbọ́ròyìn àná, àwa náà mẹ́nubà pé kán mọ́ bẹ̀rù, agbó wọn láyà pé kí ló dé, gbogbo ará Èkó wà lẹ́yìn kínní. Mo sì sọ nínú ìròyìn náà lánàá, mo ní àwọn ará Èkó ò ní gbà bẹ́ẹ̀ náà làwọn ará Èkó, àwọn ìyá ọba, àwọn èèyàn, àwọn ọmọ Èkó kọ̀ọ̀kan pè mí lánàá, wọ́n ní kò sí tí ó ṣe Sanwó-Olú, wọ́n láwọn fẹ́ràn ẹ̀ débi. Mo ní ẹ̀ẹ́, mo ló dá abẹ́, ó dá kọ́wé èèyàn mọ́. Ṣùgbọ́n àwa náà wá fi àǹfààní yẹn, a fi sọ ìgbà àti àsìkò ìgbà yìí lọ bí òrèrè kó sàṣì dáadáa. Wọ́n sì lọ́dún 3. Ẹ gbogbo tán bá rò pé ó kù díẹ̀ káàtó, kù díẹ̀ kù díẹ̀, kán tètè fi ọdún 3 yẹn kán fi perfect. Àti wípé ọmọ Nàìjíríà náà believe pé tí gómìnà bá ti ṣe first term, pé second term wọ́n máa ń fi kówó jẹ ni, wọ́n náà máa ń fi kówó jẹ ni. Ṣùgbọ́n mi ò gbà torí mo ṣe gómìnà rí. Bóyá nínú brain mi àbí nínú dream, bóyá mo lè ṣe gómìnà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ tún ara yín ṣe, àti wípé àríṣe láríkà àríkà bàbá rẹ̀gùn. Wọ́n ní ntolúgbọ́n bá ṣe tí àrẹ̀sà bá ṣe láàmú fi ròyìn wọn o. Ẹ ṣe dáadáa o. Mo mọ̀ pé gómìnà ìkówó jẹ ń tiyan, tí gbogbo gómìnà bá tiẹ̀ kówó jẹ, kì í ṣe Sanwó-Olú. Ẹ jọ̀ọ́, àbẹ́ ẹ̀yin ọmọ Èkó, ṣé mo ti tẹ́ yín lọ́rùn báyìí? Wọ́n ló sì di 2027 kí term Sanwó-Olú tó tán. Wọ́n ní ẹ fi ilẹ̀ ẹjọ́ sanwó Èkó sí i. Wọ́n ní kò sí lẹ́bọ lẹ́rù, kẹ́ ẹ yé gbégbèkúgbé o. Àti mú part two wà fún yín báwọn o. Ó dá àwọn bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn táwa mọ́ wọnú ẹ̀ lọ ní tààràtààrà báyìí láti gbọ́ tí wọ́n sọ wípé inú òkùnkùn bírímù bírímù ní àwọn Haúsá wà báyìí nílẹ̀ Haúsá.
Wọ́n ní ẹ̀yin gbádùn náà nílẹ̀ Yorùbá, ẹ̀yin gbádùn náà nílẹ̀ Yíbò. Mo ní iná òṣìwò náà ń gbádùn ṣé? Àti wípé gbogbo electrical kìíní tán náà ń bàjẹ́, tẹ̀ ń jí wáyà, tẹ̀ ń lọ sórí high tension, tẹ̀ ń ré gé wáyà, tẹ̀ ń ré ìbá owó ẹ̀jẹ̀, tẹ̀ ń ju àdó olóró síbẹ̀, gbogbo àwọn bandit, gbogbo àwọn agbésùmọ̀mí, gbogbo àwọn Boko Haram tọ́nà fẹ́ fi gẹ́tà àtijọba. Mo ní ẹ̀yin ń tẹ́ fọwọ́ yín fà ní. As you lay your bed, so you shall sleep on it. Àtàná wa náà ni àwọn north tó ti ń pàkíyèsí ààrẹ sí, ó wá ń jọ bí ẹni pé wọ́n tiẹ̀ ti wá, wọ́n ń yọ̀ falafala bí ọbẹ̀ ńlá sí ààrẹ Tinubu lọ́rùn. Àwọn òní náà ẹ̀fọn náà kíní ààrẹ Tinubu ló bá náà ń yẹ nílẹ̀ Haúsá. Ẹ̀rẹ̀ bí àwọn Fúlàní ẹ̀sìn yín, ẹ̀rẹ̀ bí àwọn bandits yín, àwọn Boko Haram yín, àwọn oníjà ẹ̀sìn. Lọ́rọ̀ kan, ààrẹ Tinubu náà bá act as actor, T-Pain as actor, wípé àwọn ń ṣe T-Pain, T-Gain làwọn. Ẹ bá mi fún àwọn north níná. Greed kọ́ kò dáhùn, greed kọ́ kò dáhùn. Ọ̀gbẹ́ni mínísítà yà sòótọ́ wípé ààrẹ kò rí báwọn o, àṣẹ ìmọ̀ múlẹ̀ lọ́dọ̀ greed. Wọ́n bá ṣẹ̀tọ̀ fún greed ni, greed ẹbọ ní ń jẹ. Bẹ́ẹ̀ bá ṣẹbọ ẹ̀ dáadáa, òun ni yóò tó dá yín lóhùn. Ìjọ òní yóò wà dáhùn? Wọ́n ló di inú oṣù tí ń bọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé oṣù yìí náà ti kọjá lọ. Bí ó bá wà bá fi rọ́ṣẹ̀ kan nínú oṣù tí ń bọ̀, wọ́n ní iná ó tàn. Ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu àkọ́kọ́, gbọ́ lẹ́nu mínísítà power ká tó wá gbọ́ lẹ́nu àwọn aláṣẹ yòókù. Ó yá, pápá àròjọ mùsùlùmí.
Thank you very much. My meeting with Mr. President, among various other things, included the issue of the disturbance in electric supply to the northern part of Nigeria, about 17 states. We discussed the root cause of this, which was basically due to vandalization of the transmission lines of a Shiroro Kaduna line, which is the major line that supply electricity to the north. And the Transmission Company of Nigeria, TCN, they already set out to fix this line. What they have asked for, which has been provided to them now, is the security cover of the National Security Advisor through the Chief of Army Staff and Chief of Air Staff to enable them restore the damaged lines. And we are optimistic that very soon this will be fully restored. We have also explored the alternative line of providing light to the north through the Ikot Ekpene substation supplied from the Calabar plant, but the line got cut along the line, and we are also trying to fix that. And if you remember that at the last FEC, one of the approvals for the Ministry of Power was actually the upgrade of the Shiroro Kaduna transmission line, which is the major line that supply electricity to the northern part of the country. We already have approval for this. It's one of the oldest transmission lines that we have in Nigeria, and we believe that it required an upgrade. And through the magnanimity of the Mr. President and the Federal Executive Council, we got an approval to fix the line on a permanent basis. Once this is done, I believe that power to the north will be more stable than we are experiencing right now. But before I end this, let me also state that the world is moving. This is the 21st century, and we believe that the most effective way of supplying uninterrupted, functional, stable, and reliable electricity to the northern part of Nigeria is through our distributed power model, whereby each of the northern states will have an embedded utility solar scale solar source. All the 20 states will be insulated and immune from each other. Once we have, and we have actually made progress in this, as we have interested contractors and financiers that are ready to install 100 megawatt each for each of the 20 northern states, which is scalable to 50 megawatt at first, then upgraded to 100 megawatt. When we have this, the power supply to the north will be reliable because of the advantage of sun that they have, where solar will be highly effective. The lowest number of hours that a state in the north enjoy in terms of sunshine is 10 hours. And once you have this, we believe that the pressure on the national grid from the northern part of the Nigeria will be lower, and our people there will be able to enjoy better supply of.
Power to the north láì ṣe ẹgbẹ́ PDP. Power ń bo to the north. Inú òkùnkùn báramu báramu lẹ́sùn ọlọ́mọ̀yàn mú. Ẹ wá wo ohun táwọn Boko Haram fojú wọn rí mbẹ̀ nísìn. Wọ́n wá ń ké, wọ́n ń ké ó là, wọ́n ń pariwo síta, wọn rí èèyàn gbà wọ́n.
Wọ́n wà àwọn tó fẹ́ lọ túná sí wà lè débi tán ti fẹ́ lọ túná sí báyìí. Nítorí ìbẹ̀rù bojo Boko Haram, àwọn yẹn ń sọ wọn lójú lẹ́sẹ̀, àwọn náà rèé bàjẹ́ níbi tó súnmọ́ inú igbó, níbi tó súnmọ́ Sambisa náà ju bọ́ǹbù sí gbọ́mù. Wọ́n ní àwọn sẹ́ ń wá approval kiri ní báyìí o. Ọjọ́ táwọn iléeṣẹ́ ológun ó tẹ̀lé àwọn mínísítà sẹ́yìn náà ó mọ̀ lọ Sambisa àbíbo ni wọ́n ti ju àdó olóró sí ní tó bàjẹ́. Ẹ mọ nǹkan kan bẹ́ẹ̀ bá tuntun ṣe nísìn sí àwọn àmì ó mọ̀ sọ máàsì tó máàsì iná tó wà ń bẹ̀ ni wọ́n mọ̀ sọ. Ẹ mọ nǹkan kan Nàìjíríà, ẹ mọ nǹkan kan, ẹ à ń sọ fún yín, ẹ rò pé nǹkan kékeré ni. Àwọn ará bí ìmọ̀ tó yẹ kán ṣe, wọ́n mọ tó yẹ kán ṣe, wọ́n mọ ibi tán máa dojúkọ tó bá fẹ́ gba, wọ́n bá fẹ́ ba owó ẹ̀jẹ̀, wọ́n mọ ibi tán máa dojúkọ. Àìpẹ́ yìí náà sì ni Nuhu Ribadu ló ní gbogbo ìbọn tán gbà lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn afurasí, àwọn bandits, àwọn kan tọ́wọ́ bà nínú àwọn Boko Haram. Wọ́n ní wọ́n fẹ̀sùn kan àwọn iléeṣẹ́ ológun kankan. Wọ́n náà àwọn mẹ́ni àwọn ọwọ́ wọn, wọ́n ní ìbọn ìjọba ni. Wọ́n ní bò ló ṣe dọ́wọ́ àwọn aráabí. A sì mọ̀ pé eléyìí tí eléyìí tán gbà lọ́wọ́ àwọn ológun míì náà tán pa, òun náà wà lára ẹ̀. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n ju iná sí ni o, wọ́n bombard gbogbo ẹ̀, wọ́n finá sí, wọ́n sì jó ẹ̀rí dànù. Nàìjíríà, is it not a joke? Is a joke. Ọ̀gbẹ́ni ìyá àwọ̀ òyìnbó tí ó fi tẹ́ àwọn oníròyìn lọ́rùn, ó yà á fi ìbò ń tiẹ̀ pé ẹ sáré mọ́ jẹ̀yún nà ẹni ẹlẹ́ni. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé tí mo fẹ́ kí àjọ fojú sùnùkùn wojú àgbà wò, ẹ̀yin bá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin tá a jọ jẹ́ ṣàwáwù, òun náà ni nípa àwọn olóṣèlú tí àtàwọn olówó náà, ìmí gan òṣèlú tó jẹ́ wípé business rẹ̀ ní í ṣe, ní í dá ṣe. A lè ní oní business ó ń dá ṣe business tiẹ̀, tó jẹ́ pé bó bá ti lówó báyìí, ọlọ́pàá náà máa kó kiri kúrà. Wọ́n ì sì ṣe nǹkan méjì, wọ́n ì ṣe méní, wọ́n ì ṣe méjì, wọ́n máa ń lo àwọn ọlọ́pàá yẹn láti fi oppress àwọn èèyàn ni. Òun ló dífá fún un tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ̀lú dẹ́rẹ́bà onítaxi Bolt àti ìkẹ́nu ọmọ iléègbìmọ̀ asòfin. Nísìnyí àwọn ọ̀yọ́mọ tí wọ́n ń jáde, wọ́n ti ń fẹnu sí wípé ṣé kánkú kánkú kó kó ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn olóṣèlú tàbí ẹni alágbára tàbí olówó ọlọ́lá kankan, nítorí ìbọn tí àwọn ọlọ́pàá yẹn gbé dání, òun ni àwọn tí wọ́n ń tán ń lò wọ́n yẹn, òun náà ń lò, kì í ṣe àwọn ọlọ́pàá gangan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ àwọn ọlọ́pàá yìí ò gbé wípé ìbọn tán gbé dání, kò séyìí tó máa gbà kan fi ọlọ́pàá ti òun tàbí kọ́lọ́pàá kan máa sọ òun tí ò níbọn lọ́wọ́, bóyá kóńdó. Kò ẹ̀ lè rí ọlọ́pàá tí ò níbọn lọ́wọ́ lẹ́yìn wọn. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá yóò mọ̀ wípé ìbọn táwọn gbé lọ́wọ́, ọ̀pá tútù yẹn gangan ní ń jẹ́ kán máa mú àwọn lẹ́rú, kán lè lò wọ́n. Òfin tó sì dá ọlọ́pàá lẹ̀, aláàbò méjì gan-an ló wà tó fẹsẹ̀ múlẹ̀ gan-an ní country, ọlọ́pàá àti army. Nǹkan méjì náà ń sọ ọlọ́pàá ṣe rí àwọn army, territory làwọn ń sọ, wọn ń sọ ọ̀yàn. Bẹ́ẹ̀ bá sọ territory náà, ó ti ń sọ ìlú, ó ti ń sọ èèyàn tó wà nù territory ẹ̀, agbègbè, border air, nǹkan kan, ojú òfurufú, orí omi, bọ́n ṣe mọ́. Torí ẹ̀ ní iléeṣẹ́ ológun pèsè pé mẹ́ta: wọ́n ní tòkè, ojú òfurufú, wọ́n ní tilẹ̀, wọ́n ní torí omi. Ọlọ́pàá inú border làwọn wà, àwọn ò sọ territory. Ogun ni àwọn army, àwọn ológun wà fún, wọ́n máa ń sọ territory ni pé ẹ lè gba ìlú wa, sovereign nation ni. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá, àwọn èèyàn tó wà nú ẹ̀ làwọn ń sọ tó wà nú territory. Ṣùgbọ́n wọ́n ti wá ń lò wọ́n fún nǹkan míì. Àwọn èèyàn wá ń pè ìpè wípé ẹ jámọ́ lẹ́yìn ẹkùn. Ajá wo ni ìjámọ́ lẹ́yìn ẹkùn? Ẹ jámọ́ lẹ́yìn àwọn eléyìí, wọ́n ń lò wọ́n fún nǹkan burúkú. Ẹ gbọ́sẹ̀ fẹnu sí. Ẹ jẹ́ asáré gbọ́rọ̀ ní fẹ́rẹ́jógí lẹ́nu bàbá yìí, ó sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá.
The honorable member, Ikwechegh, who was boasting that he will use the police with him to deal with the driver and that the driver would disappear. These are very dishonorable action. But again, he has come up to apologize. But the damage has already been done. How do you remedy such a damage that has been done? And it's not alone in this matter. So many people are using the police to abuse innocent citizens. And I think this should be checked. You recall that about July, after assumption of office, the IG, the Inspector General of Police, did direct that all these people should be, all these details, police details, should be withdrawn so that they have men in the police to work with. As we speak, I'm not sure that has been complied with. And you recall again in November, The president gave the same directive that these people should be withdrawn, the police details, so that we have police. Now, we don't have policemen to work with. I continue to sympathize with the police in terms of manpower. The recruitment that has been said to be made is not being done. And from records, we have less than 400,000 policemen now. I'm just being on the extreme side. Over 120,000 are deployed for escort and VIP protection. So where do you have the men to work with? I think we should look at this very critically, that these directives from the president and from the IG must be complied with, because a lot of people are using police to even abuse innocent citizens, which is a very, very unprofessional. And yes.
Òun náà láti báyọ̀ o, ṣùgbọ́n ohun tí àwọn Nàìjíríà náà wá ń fèsì sí ni wípé ṣé èní ni ọ̀gá ọlọ́pàá ti ń sọ wípé ẹ kán withdraw àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn olówó, lẹ́yìn àwọn politician? Wọ́n ní kì í ṣe ní. Wọ́n ní bí nǹkan bá ti ṣẹlẹ̀ náà lẹ́ mọ́ gbọ́rú ẹ̀ lẹ́nu wọn. Wọ́n ní bá tún ti tí atẹ́gùn bá ti fẹ́ sílẹ̀ báyìí, wọ́n ní wọ́n tún mọ́ ṣe mọ́ ṣe ń ṣe lọ bí ẹni pé sàn náà ń gba wọ́n rí nǹkan jẹ́ ń bẹ̀ ni pé ó sú àwọn o. Wọ́n ní kẹ́ ẹ máa sọ àwọn èèyàn lóòótọ́. Ó dá ẹ kúkú yan ọlọ́pàá kan ti gbogbo ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan. Ṣe ẹ lè ṣe ẹ̀mí yín gbé? Ṣé ẹ̀mí yín gbé? Ẹ yan ọlọ́pàá kan kó máa tẹ̀lé wa káàkiri, àbí ẹ ó sàn gbowó oṣù, kó máa tẹ̀lé everybody, ọmọ Nàìjíríà kan, ọlọ́pàá kan. So ṣe ẹ ní pẹ̀rẹ̀kú sáìtì ẹ̀ mo sì bò ṣé ẹ̀mí yín gbé? Àbọ̀jọ́ wo ni ẹgbẹ́ tó kù sí ní ìyẹn IGP tó sọ wípé 190,000 náà sì níìdì nínú àwọn ọmọ police tí ó tiẹ̀ fi súnmọ́ iye tí UN, according to UN convention, wọ́n ní at least police ẹyọ kan ó gbọ́dọ̀ máa mójútó ọmọ ìlú tí iye wọn tó 450, ìyẹn 450. Ó gbọ́dọ̀ mójútó ẹyọ kan ní o. Kò sí orílẹ̀-èdè tí pólísì ẹyọ kan máa tó máa mójútó ọmọ ìlú ẹyọ kan. Àpò náà ṣe fẹ́ ṣe, gbogbo èèyàn ó di pólísì tán nù. Wọ́n ti ẹ̀ sọ pé ó wá burú jù pé pólísì ẹyọ kan sí 450 people tí ó mọ surveillance, tí ó mọ sọ wọn, tí ó mọ. Ṣùgbọ́n Nàìjíríà gan ò ní tó bẹ́ẹ̀. Bóyá tá a bá wo ti Nàìjíríà nísìn, bóyá wọn ìgbà kan náà ní one policeman to 670 something, bóyá yóò ti wọ one policeman to 1,000 nísìn. Bóun náà ṣe wá fẹ́ dáàbò bò lù? Ibẹ̀ làwọn olówó, àwọn alágbára, àwọn politician tó ti ń kó police mẹ́ta míì míì ń gbé báàgì fún ìyàwó politician, oríṣiríṣi náà ń lò wọ́n fún. Ó dá o, eléyìí láàmú fi káde gbogbo ìròyìn lẹ̀ lónìí o. Àkórí rẹ̀ náà sì ni wípé àwọn tí ò lẹ́tọ̀ọ́, tí ò gbọdọ̀ dọ̀bálẹ̀ fọba nílẹ̀ Yorùbá sàn wà. Ṣé category yẹn wà lóòótọ́? Torí èmi náà mọ̀ ń gbọ́ wá ní àwọn kan, àwọn tó bá ti wà nínú ẹgbẹ́ awo kan, wọ́n ló ní level tó máa ń dé pé wọ́n gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba. Wọ́n ní nǹkan ó ṣe ọba, nǹkan ó sẹ̀mí ọba, wọ́n ní kì í ṣe ti àrífín. Àwọn bá bàbá wa Ẹlẹ́bùúbọn sọ̀rọ̀ àmọ́ gbé lébè báyìí. Wọ́n ní bíbu ọ̀wọ̀ àti ọlá fún gbogbo èèyàn, yálà àwọn tó ju ènìyàn lọ tàbí àwọn tó jẹ́ ẹgbẹ́ èèyàn, jẹ́ ọ̀kan pàtàkì lára òpó ọmọlúàbí ní Yorùbá. Ọmọ Yorùbá ló mọ̀ èèyàn kí jù. Àwa là ń bu ọlá, là ń bu ọ̀wọ̀ fún èèyàn, là ń bu ọ̀wọ̀ fún èèyàn jù. Gbogbo kò sí ń tá kìkì yàn sí. Ẹ káàárọ̀, ẹlẹ́mbẹ̀rún, ẹ kú alẹ́, ẹ kú ìdájí, ẹ kú ìdá, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ooru, ẹ kú òjò, ẹ kú. Ìyá mi kan ń bí náà, wọ́n kí mi, wọ́n ní àkú midweek. Mo ní gbogbo ẹ̀sà sákú nǹkan rè nǹkan rè náà la mọ́ kíra wá sí. Gbogbo aláṣìmọ̀ pé ìdọ̀bálẹ̀ tẹ́rí yẹn, ó jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀nà pàtàkì tí èèyàn fi mọ́ respect nílẹ̀ Yorùbá, téèyàn fi mọ́ bu ọlá fún ẹni tó bá jù èèyàn lọ tàbí ẹni tó bá wà ní ipò àgbà nínú ìṣe àti àṣà Yorùbá ni. Torí ẹ̀ làṣà wa ò ṣe gbọ́dọ̀ parẹ́. Òyìnbó ní máa ń nawọ́ sí èèyàn, òyìnbó ní máa ń pe bàbá bàbá rẹ̀ ló kọ́. Nítorí ẹ̀ tẹ́ bá ti rọ́mọ Yorùbá tó rẹ̀ ń tó jù lọ, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ òde ìsìn gan wọn dọ̀bálẹ̀ mọ́, yóò sá tẹ̀ yóò sì tọ́jú ọ̀tọ̀. Torí ìdọ̀bálẹ̀ gan-an wọ́n ṣe láyé àtijọ́, wà náà gbalaja gbalaja ni, tí ì ṣe pé ó mọ̀ dọ́gbọ́n kákò. Wọ́n lọ́rọ̀ kan, àwọn ọba gẹ́gẹ́ bí àṣà Yorùbá ni ó wà lókè téńté tábìlì àgbékalẹ̀ gbogbo láwùjọ, nítorí pé ní kété tí wọ́n bá ti gun orí ìtẹ́ bàbá wọn lábẹ́ àṣà Yorùbá, wọ́n ti di bàbá fún gbogbo àwọn tó wà lábẹ́ àkóso wọn ni.
Kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí. Ìdọ̀bálẹ̀ jẹ́ ara ọ̀nà tí a fi ń bu ọlá fún àwọn adarí wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn Ìgbò. Wọn ìdọ̀bálẹ̀ fúnra wọn, Haúsá náà wọn ìdọ̀bálẹ̀ fúnra wọn báyìí náà ṣe mọ́ sí rákàdédé, wọ́n máa kúrú, wọ́n máa ga ni. Wọ́n ní ní ilẹ̀ Yorùbá, ó ṣe kókó kí àwọn aráàlú, bí ó tilẹ̀ wù kó kéré mọ́ tàbí tóbi, wọ́n gbọ́dọ̀ forí balẹ̀ fún orí adé ní ọkùnrin tàbóbìnrin, tó wá dáfá fún wípé ẹni tó bá rí ọba fín ni ọba ń pa. Ibi tí òwe yẹn ti jẹyọ nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ àṣà, ẹ̀sìn àti ìṣe wọn kò fi àyè sílẹ̀ fún wọn láti fi orí balẹ̀ fún orí adé kankan ní ilẹ̀ káàró òjíire. Ṣáájú ní fọ́nrán kan kọ́kọ́ lu jáde níbi tí àgbà ọ̀jẹ̀ kan nílùú kan lẹ̀ Ìgbò tó kọ̀ láti dọ̀bálẹ̀ fọba tí ń nawọ́ sọ́ba. Ọ̀pọ̀ èèyàn ló bú ẹnu àbùkù lu, mi ò fẹ́ dárúkọ wọn, ọmọ Ìgbò nìyẹn. Ṣùgbọ́n bàbá Olúwawòyẹmí Ẹlẹ́bùúbọn ti bá a sọ̀rọ̀ tí wọ́n sì ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ nípa àwọn èèyàn tí àṣà àti ipò wọn kò fi àyè sílẹ̀ láti dọ̀bálẹ̀ fọba. Fọ́nrán kan táwọn náà jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bóyá lè yóò ṣàlàyé rẹ̀ dáadáa. Tẹ́ ẹ bá rí àwọn èèyàn tí ò dọ̀bálẹ̀ fọba, kẹ́ ẹ lè mọ̀ wípé a ipò tán wà jẹ́ wípé wọn lẹ́tọ̀ọ́ àti dọ̀bálẹ̀. Wọ́n ní nínú àlàyé Ẹlẹ́bùúbọn ní àwọn èèyàn kan wà tí wọn kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba nítorí oyè tí wọ́n jẹ àti àwọn ètùtù tí wọ́n ṣe tó sọ wọ́n di olóyè. Ó tẹ̀síwájú wípé ó ní àwọn èèyàn tó jẹ́ pé wọn kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba aládé, ṣùgbọ́n tí wọ́n ń gba ìdọ̀bálẹ̀ ọba aládé. Èmi ò gbọ́ rí o. Tí ẹ bá wo Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ pé ọba bó ṣe tóbi tó, wọ́n ní ọba tó tóbi ni, àwọn ìyá mẹ́rin kan wà ní ààfin tó jẹ́ pé àwọn ni wọ́n ń gba ìdọ̀bálẹ̀ Aláàfin tí kìí ṣe ojú gbangba. Ètùtù orò lẹ́nu. Wọ́n ní àwọn ìjòyè kan wà tí wọn kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba. Tí wọ́n bá fi lè dọ̀bálẹ̀ fún ọba, ó tán, omi tán lẹ́yìn ẹ̀jẹ̀ ọba nù. Wọ́n ní wọ́n wá ìṣubú ọba nìyẹn o. Ẹlẹ́bùn ìbọn ní àwà bàbá mo yóò gbénú karahun. Wọ́n ní gẹ́gẹ́ bí èèyàn kan, òun kò kì í dọ̀bálẹ̀ fún ọba nílùú Òṣogbo nítorí òun ní àràbà fún ìlú Òṣogbo. Ẹ̀ẹ́n wọ́n láwọn gan ìdọ̀bálẹ̀ o. Àwọn èèyàn yìí, wọn kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba tí wọ́n bá fẹ́ kí ẹ̀mí ọba náà gún o. Tí ọba bá ṣe ìwádìí tó tó, yóò mọ̀ pé àwọn èèyàn kan kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún òun. Àìní ìmọ̀ ló jẹ́ ká mọ̀ pariwo. Ṣé ń gbọ́ o? Àṣà àti ìṣeré o. Yàtọ̀ sí olóyè tàbí èèyàn kan tó ní ọrọ̀ ńlá lára, àwọn nìkan náà ní àǹfààní yìí láti má lè dọ̀bálẹ̀ o. Ọ̀pọ̀ àwọn olówó ló máa ń ní ìgbéraga tí wọn kò sì kì í fẹ́ dọ̀bálẹ̀ fọba torí ètùtù fún jíjẹ ọba Ògbóni ju ti ọba lọ. Àìwò ó wò ó kú n tó lé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nídìí ẹ̀sìn ìṣẹ̀ṣe rè. Wọ́n ní nínú àlàyé ọba Ògbóni ìgbà ìwáṣẹ̀, Adéyínká Arífálà jogún ní òun gẹ́gẹ́ bí ọba Ògbóni, àwọn jẹ́ ọ̀kan lára àwọn tí wọn kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba ìlú nítorí ó léwu púpọ̀, nítorí àwọn ètùtù tí Ògbóni ń ṣe ló máa ń dàbí ti ọba ìlú. Wọ́n máa ń jẹ ọba Ògbóni náà ni. Ṣẹ́wà nírè dọ̀bálẹ̀ f'Olúwo báyìí toró ó tẹnu àbùkù lóyún gan ni o. Arífálàjogún ní ìgbà ìwáṣẹ̀ ni ó ní nǹkan kan tó so Ògbóni àti ọba papọ̀. Àwa náà ó yé wa díẹ̀. Ní ìgbà ìwáṣẹ̀, Ògbóni tó bá fẹ́ dọ̀bálẹ̀ fún ọba ìlú, ó ní nǹkan tí wọ́n gbọ́dọ̀ yọ kúrò lára èèyàn bẹ́ẹ̀. Abẹ́ rí nǹkan ìyẹn, tó bá jẹ́ pé ó ṣètùtù ó, wọ́n yọ nǹkan kúrò lára rẹ̀. Wọ́n sọ pé yá èèyàn o, ṣùgbọ́n àwọn náà ló yé. Ògbóni ló yan ọba ìlú. Tí Ògbóni bá ṣe ètùtù fún ọba ìlú, tí ọba náà bá wá ṣe àṣemọ́ṣe lórí àpèrè, tí wọ́n sì fẹ́ lé kúrò ní ìlú, àwọn Ògbóni nìkan ló ní agbára láti yọ ọ́ kúrò tí wọ́n bá fẹ́ lé ọba. Wọ́n ní báwọn náà ṣètùtù. Wọ́n ní ọba Ògbóni yóò lọ dọ̀bálẹ̀ fún ọba náà. Lẹ́yìn ọjọ́ 7, ọba náà lè wàjà. Léèlé ìtọ́lùwò ní kò sí tí ó sì ń ẹ̀yin tẹ́ ìfọlùwò jọba dà tí ń gùn yín gàràgàrà, ó ti ní kò sí dẹ́ẹ̀sì fóun o. Ó ní àwọn òun ti tẹ̀kú dà, ó ní ẹ̀sì ti ti òjèbó lóòsàn òun lọ́wọ́. Ogun bàbá ẹni tí ó bọ̀ ẹ tí ẹ bá ń sá sí ilé agbára. Mo rí fọ́nrán kan níbi tí wọ́n ti ń ṣe àwọn kòkárí àlùwàlá kan fún Olúwo. Wọ́n lè dá ọkọ rẹ̀ ní àwọn ibì kan. Ó dáa, bá ń sá sílé agbára, bá padà dé àwà kó fà gbogbo ẹ̀ ńlẹ̀.
Ilẹ̀ nílẹ̀ Lárúbáwá, àwa ò sì mọ ìdájọ́ tó tọ́ sí. Gbogbo ìjìyà tó bá wá tọ́ sí pé ó ṣorílẹ̀ nílẹ̀ Lárúbáwá, ẹ lọ́ọ́ fi jẹ́ o.
Àṣẹ.
Ẹ gbéra, ẹ pé ẹyẹ ayé, ẹ pé ẹyẹ ọ̀run, ẹ pé ògògò bàbá ẹyẹ, ẹ pé gbogbo àwọn ẹyẹ tí ń jẹ fún jẹjọ ẹyẹ tó táyé dá tó tẹ́jọ́ dá.
Gbogbo àwọn àgbààgbà adájọ́ ẹyẹ ìgbàanì, ẹ pè wọ́n lọ sóde Ìwó, ẹ lọ rèé dájọ́ ńbẹ̀ o.
Àṣẹ.
A ti gbọ́ ohun tí Awúrèlà sọ nípa ọba Àwo. Àkọ́kọ́, Awúrèlà gan ò mọ Ifá, odù òye. Nínú àṣìṣe tó ń gẹ́gẹ́ ṣe ni pé tí wọ́n bá fẹ́ sa àbìlù báyàn, ó níye àwọ̀ tí máa ń bẹ lára adìẹ tí wọ́n rán. Adìẹ tó ń lò yìí, àwọ̀ rẹ̀ ò pé. Ẹ mú ẹni tí ò ní tí mo sọ yóò rí bẹ́ẹ̀ wá. Ẹ̀kejì ní pé wọ́n èyí tó wá ṣe ní open place níbi tí Awúrèlà bí kílẹ̀ pé alẹ́ yẹn ní fàtẹ̀ ń bẹ lórí social media. Mo challenge yín, yìí tán bá bí da kó jáde kó wá bá mi sọ̀rọ̀ ń pa fànà ah, kí ni rọ́tẹ̀ ń ta tẹ́ ń lu àwọn èèyàn jìbìtì? Ẹ sinmi jìbìtì náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Ifá. Jìbìtì gbogbo eléyìí, ẹ mú bí tọ́run mi láti ṣe wá. Ẹ̀yin gan nísìn, ẹ máa díẹ̀ tó yẹ kẹ́ ẹ fi ṣàbìlù síyàn. Kọ́lọ̀ yẹn kọ́nà fi kódà kọ́lọ̀ tán fi máa ń sa àbìlù sí nínú tẹ̀mú dúdú tó wà bẹ̀ gan ò wọnú àbìlù.
Ó máa wá ga báyìí o. Àwọn aláàfáà gan, àwọn mùsùlùmí, wọ́n làwọn tún mọ Ifá, àwọn tún mọ àbìlù, àbí kí náà pè náà, kí ní sọ náà kò yé mi. Òun náà, in fact, ṣe ló tún sọ irú kọ́lọ̀ tó yẹ kádìyẹ ní. Àmọ́ wá sí nǹkan Nàìjíríà o. Mo ti sọ pé ibi tí ntí ọ̀rọ̀ ẹ̀sìn ó dà á lẹ̀, ntọ́rọ̀ ẹ̀sìn ó dà á lẹ̀, èmi náà subscribe sí iwájú kámẹ́rà tán wá gbé kínní sí o, kò ní ìdí iwájú kámẹ́rà. Ṣùgbọ́n wọ́n ní Olúwo náà ti ṣàṣejù sí bàbá yìí, wọ́n náà ti ṣàṣejù sí bàbá yìí, ṣùgbọ́n àjọ ọmọ wo ibi tán jà sí. Àwọn náà fún ní nǹkan, wọ́n sì ń béèrè nǹkan wọn, àbí àwọn náà fún lóyè, àwọn náà sòyè fún, àwọn náà ṣe ètùtù fún, àwọn náà ṣe gbogbo ẹ̀ fún. Bọ́tẹ̀ jẹ́ pọ́lúwo lòun ò bọ́ ṣe mọ́, òun ti kú òun bẹ́ẹ̀. Òun náà sì ti ń sọ ọ́ lẹ́yìn, kì í ṣe pé bóyá òun kórìíra àwọn olóòṣà o. Ó dá ẹ̀jẹ̀ á gbọ́rọ̀ lẹ́nu Olúwo òun.
Ìbọ̀rìṣà is a criminal act. It is a criminal, it is the act. Kì í ṣe àwọn èèyàn tí ń bọ̀rìṣà, mo nífẹ̀ẹ́ wọn. Àwa náà ti wà nú àìmọ̀ rí, àwa náà ti tọ́ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ó dá o, ibi tí ayé bá yí sí lolúwo ń yí síra sí dí, ó tún ti di ìjìnlẹ̀ nú ìjìnlẹ̀ ní ìsìn. Ebi mufti rẹ, ajá rẹ ni bó ó fẹ̀sùn kàn ọ́ pé o ní káwọn kan rè mú àwọn Kìrìsìtẹ́nì, àwọn kiriyó kan rè mú wọn àtàwọn oríṣiríṣi oríṣiríṣi ló sàn dá lára. Must you talk? Must you do video? Mufti ó jáde lónìí, ẹ Rasidi nìkan rè pa àwọn abọ̀rìṣà, ó ní kán rè ṣe àwọn kan léṣe, ó ní kán rè kó àwọn kan, àwọn Kìrìsìtẹ́nì kan làwọn ọ̀tá àwọn. Ẹbí mufti ní àwọn Kìrìsìtẹ́nì wà lára àwọn ọ̀tá wọn. Kí wàá ní ìjìnlẹ̀ nú ìjìnlẹ̀ tó tún kọ ní ìsìn? Ó dà, ẹni tó gbọ́n ni ó kó ẹni tó gọ̀ Nàìjíríà. Mo ti sọ bẹ́ẹ̀, mo mọ̀ tẹnu mọ́. Ìjà ẹ̀sìn, ẹ mọ́ múra rẹ̀ lẹ̀. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń pèjà ẹ̀sìn Nàìjíríà, gbogbo yín náà lẹ́ foríko. Òun náà láti rí yẹn o. Ẹni tán àbẹ̀rẹ̀ dọ̀bálẹ̀ fún, ẹni tí ò bá dọ̀bálẹ̀ fọba àti ẹni tó bá ń dọ̀bálẹ̀ fún, àsáwọn kan ti ẹ̀wà tán ń gba ìdọ̀bálẹ̀ ọba. Ọmọdé òde bí ẹrù lẹ̀rù ọba o. Ó ní agbára. Gbogbo àwọn àṣírí ọwọ́ àwọn bàbá wa ló wà. Àṣírí Yorùbá ló láṣìírí, ṣùgbọ́n ọ̀rọ̀ tolúwo báyìí, ó ti ní wọ́n ti wé láwàní fóun. Gbogbo eléyìí tẹ́ ẹ ṣe tó jóró ilé tó jẹ́ tútù, ó ti ní áyànga yín láì. Ṣùgbọ́n àwọn náà ti ń dá lóhùn báyìí. Tẹ́lẹ̀ náà ń wò ran, wọ́n ti wá ń rí wípé dòdú ẹ̀ látàájú. Àmọ́ wo ibi tán já sí, àmọ́ wo ibi tán bàdé. Ó dá o, àní rí jù báyìí lọ nínú ìròyìn tòní. Mo lérò pé a tún fi ìròyìn tòní kẹ́kọ̀ọ́ dáadáa, pàápàá jùlọ nípa àṣà àti ìṣe. Ó lẹ́tọ̀ọ́ ká mọ̀ ọmọ tó rà ṣe program lẹ́nu ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, oníkálukú sáà ń sọ tiẹ̀ náà ni. Ẹ wá wò báyìí, wọ́n láwọn kan wà lórí ọ̀rọ̀ kan tí ẹ̀ mọ́ bọ́wọ́ làwa ṣe program sí àṣé àti ẹ̀rí ìtànsán irú nǹkan báyìí látọ̀dọ̀ bàbá wa Ẹlẹ́bùúbọn. Ó dára wà ní ìgbà lóní ọ̀sẹ̀ ọlọ́bẹ̀ ṣe àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú o. Àtún fi ire pàdé ní ọ̀la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Èmi tí yín tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby.
Ibà àròyìn náà ni o, ibà gbọ́n wọn débẹ̀, ibà sára wọlé, ibà kéde fún Yorùbá Nation. Èmi náà ní ibà tíkú mẹ́rin tíkú ìròyìn gìnìgìnì. Mo ti fi ìròyìn tòní, mo ti fi tíkù yín, mo gbé yín débẹ̀. Ibà létéńté, ibà gbáǹkọ́gbì, ibà sísọ lójú eégún, ibà confirm ẹ̀ kó tó send ẹ̀. Ó dá àwọn ọmọ ìfẹ́lẹ́ ìṣe lọ. Á pàdé lọ́la láti Ọlọ́run Èdùmàrè. I love you and I miss you. Have a great day to yourself. Enjoy. Ah, ayé òpè méjì o. Gbádùn ara rẹ. Bye for now.